Wo lẹ miss Kọ́kọ́rọ́ Alátẹ àná? Ah, ẹ miss o. Ẹ wo case Mary. Mary, ta ni bàbá ọmọ? Ṣé babaláwo ni àbí bàbá onígò? Ah, ẹ wo, kí n tó fún yín ní fídíò yẹn, jẹ́ kí n sáré summarize ẹ̀ fún yín kó lè bá yé yín, torí àpàdà lọ sí analysis lórí fídíò yẹn nígbà tí fídíò yẹn bá parí. Ẹ bá mi share fídíò yìí dáadáa. Ẹ jẹ́ kí àwọn òbí kó wá kọ́ kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ káwọn òbí kan wá kẹ́kọ̀ọ́ gbọ́n. Ẹ bá mi share rẹ̀ dáadáa, ojú òní tiẹ̀ yín náà. Case Mary, case tó máa kọ́ gbogbo alẹ́ kọ́ ni. Ẹ Mary ò mẹ́ni tó lọ́mọ òdó, ó sọ pé bóyá òun ṣẹ́ oyún eléyìí tó ní fún babaláwo. Ó ní bóyá ó dà yín pé òun ṣẹ̀ bọ̀, ó dà yín pé ọmọ yẹn ṣẹ̀. Ṣùgbọ́n ẹni tó meet ní April, lẹ́yìn ìgbà tó sọ pé o ò fẹ́ babaláwo mọ́, ẹni tó wá meet ní April sóun ló lọ ọmọ? Early January yìí ló bí ọmọ yẹn. Ó dẹ̀ sọ pé òun meet new boyfriend òun, ó lóun meet ẹ̀ ní April, lábí second week of April. Ṣé ẹnìyẹn ló wá ní ọmọ nígbà tó ti sọ pé o ti ṣẹ́ oyún ti babaláwo? Ẹ jájọ lọ wo fídíò yẹn, ẹ wá farabalẹ̀ kẹ́ wò ní parí kó lè bá yé yín, because màá farabalẹ̀ analyse fídíò yẹn fún yín dáadáa tí ó dẹ̀ yé yín gan. Ẹ já lọ.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ bàbá.
Ẹ bá ń gbẹnu sókè, ẹ bá ń gbẹnu sí, ẹ sọ̀rọ̀ sókè kí gbogbo àgbáyé jákèjádò àgbáyé kí wọ́n lọ rí, kí wọ́n lè máa gbọ́ yín dáadáa. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ bàbá, ẹ kú ètò.
Ẹ ṣeun. Orúkọ yín sà?
Orúkọ mi ni Ramoni Quadri.
Ramoni Quadri.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọmọ bo ni yín?
Ọmọ Fìdítì.
Fìdítì.
Bẹ́ẹ̀ni.
A rí lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, sí ò sí nǹkan?
Ẹ kó mọ̀ bá a sí ni, kò ní bàjẹ́, ẹ pẹ́ fún wa.
Àmín, Àmín.
Ẹ iléeṣẹ́ yóò sì ní dàrú.
Àmín.
Ẹ lókèlókè lọ́la yóò máa lékún.
Àmín.
Ẹ ìyàwó mi ó fẹ́ ṣe freedom, mo sì sọ pé kó lọ sí ọ̀dọ̀ bàbá rẹ̀, pé kó lọ gba nǹkan tágbára tiwọn náà bá ká láti fi ràn lọ́wọ́, torí kó tó di pé lọ oyún wà ní ara rẹ̀. Ìgbà tí ó dé ni mo ṣáà rí i pé ó ń kó ẹrù. Mo ní, à, kí ló dé? Láti oṣù kẹfà yẹn náà ló lọ, bó ṣe dé padà mo rí i pé ó ń kẹ́rù. Ìgbà tó ń kẹ́rù, kí ló dé? Wá ní ẹ òun ṣáà ń lọ ni. Bó wá lóyún, ó ní pé ẹ tóun bá ti bímọ òun ó gbọ́mọ padà. Mo ní láíláí, àjà àṣe nǹkan kan. So ìgbà tó wọ̀ nígbà mo mú lọ sí police station. So àwọn èèyàn náà dẹ̀ sọ fún mi pé kí ló dé, ó dẹ̀ lóhùn ti gbọ́. Màá jáde lọ́jọ́ kan, mo ní kó dáná kí n tó dé, ìbá ẹrù rẹ̀ kankan nulẹ̀ mọ́. Ìgbà tí màá dé bá, mo gbọ́dọ̀ ya rẹ̀ lọ. Ìyá, bóun ló ti jẹ́? Ìyá láwọn náà mọ nǹkan kan pé kò dọ́dọ̀ àwọn o. Bí asáfà lọ fàbọ̀, wọ́n pe bàbá rẹ̀. Bàbá ní àwọn ti lọ ibìkan, àwọn ti rí pé kò sí wàhálà, ká fọkàn balẹ̀. So bí ọ̀rọ̀ ṣe ń lọ ní ẹ̀gbọ́n rẹ̀ kan tí wọ́n wà ní sáìdì ibi tó wà, wọ́n láwọn mọ̀ ti rí Mary nígbà tó di inú oṣù kẹsàn-án. Wọ́n láwọn ti rí o, léyìí tí ṣe ìyàwó mi, wọ́n láwọn ti rí. Bí aságbéra alọ ọbẹ̀, bàbá náà ní àmọ́ bọ̀, adé lọ ọbẹ̀, alọ kó ẹrù rẹ̀, alọ gbé wálé.
Níbo lẹ ti lọ gbé?
Lọ́dọ̀ ọkùnrin, ilé ọkùnrin.
Ilé ọkùnrin míì.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Tó gbóyún lọ. So alọ gbé, bí agbedele, kí ló ń fẹ́? Ó ní ẹ kìnnìkan kìnnìkan kan, òun ti gbọ́, òun ó dùn pé òun ò ní sálọ kankan mọ́. Òun ní mo ti gbọ́. Ṣó wà ń bẹ̀? Ó ló wà ń bẹ̀.
Kílẹ̀ sọ, kílẹ̀ bí kò ṣe wà ń bẹ̀?
Oyún ni.
Ẹ máa clear rẹ̀ dáadáa.
A tún lọ ṣe test, a rí i pé kò séwu, pé ó wà ń bẹ̀.
Ó wà intact.
Bẹ́ẹ̀ ni, pé kò séwu lórí ẹ̀. So a ṣáà ń lọ, à ń lọ, à ń bá, a tún ń bá a lọ. Ó sọ wípé ẹ kìnnìkan torí kò ká aṣọ kankan wá. Mo gbé lọ sí boutique, mo tún lọ ra aṣọ fún, mo ra gbogbo ẹ̀ fún.
Ẹ lọ ṣe shopping.
Bẹ́ẹ̀ ni, torí kò kó nǹkan kan wá, pé kó má di pé torí ìyẹn ló máa fi sọ fún wọn lọ. So mo gbé lọ, bí mo ṣe gbé lọ, ó ṣe tó bá wo ra tó wù. Ó wá sọ pé à pé òun ò ní bá mi gbé ibi ọ̀dọ̀ mi. Mo ní kí ló dé? Mo wá mú lọ sí, ó sọ pé ẹ jóbélé, òun máa lọ gbé ilé tuntun tí mo ṣe rẹ̀. Mo wá mú lọ bẹ̀. Bá a ṣe jọ dé, dídé tá a dé ló bá sọ pé òun fẹ́ ṣerun, ó wẹ̀ tán, ó fẹ́ lọ ṣerun ní ọ̀nà ìyá rẹ̀. Màá ní kọ́mọṣẹ́ mi gbé lọ, mo kówó fún un pé kó lọ ṣerun. Ibi tó ọmọṣẹ́ mi ti gbé lọ ló bá di pé ó pòórá, kò wálé mọ́ lọ́jọ́. Kí ló dé? Ṣe bọ́dọ̀ ìyá rẹ ni ẹ̀gbọ́dọ̀ ìyá rẹ? Abálọ̀dọ̀ ìyá rẹ, yálà láwọn ò rí pípè tá a tún pè àtúntò ti dọ́hùn.
Dí ọ̀dọ̀ ta ni?
Ó tún ti dọ́dọ̀ ọkọ.
Tẹ́ ẹ ti lọ gbé?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ó tún ti sá lọ bẹ̀ padà. So bí aṣápè a mọ̀ pé ó ti wà lọ́dọ̀ ọkùnrin padà. Ìgbà tó wá di December, ó pè mí wọlé. Ẹ ó ní ẹ̀yin ò tí ẹ béèrè ẹ sì kankan. Ìgbà tí mò ń gbóhùn ẹ tí mo sì mọ̀ pé wà lálàáfíà, kò séwu, àjọ ń sọ̀rọ̀. Ìgbà tó wá di on the 9, ó pè mí, ẹ ó ní kí n ṣàdúrà fún òun kìnìkan kìnìkan. Mo ṣàdúrà fún, àṣé ó ti wà ní orí ipò robin time. Mo ṣàdúrà fún, tèmi ò mọ̀.
Iṣẹ́ kí lẹ̀yin ṣe?
Babaláwo lèmi.
Ilẹ̀ yín?
Bẹ́ẹ̀ ni. Tí mọ̀, mo sá ṣàdúrà fún, mo sì wá rí pé mo sùn, mo wí, mo wá rò pé ah, kí ló ń ṣẹlẹ̀? Mo gbọ́dọ̀ gbọ́n mi lẹ́gbọ́n mi ni, ah, nǹkan kan ló ń ṣẹlẹ̀ báwọn. So ìgbà tó wá yá, torí mi sí ní ilé tẹ́lẹ̀, èmi náà wà ní travel tí mo ṣiṣẹ́, tí mo lọ ṣiṣẹ́ fún, mo lọ dìde fáwọn iṣẹ́. So bí mo ṣe dé, mo gbọ́dọ̀ ya rẹ̀ lọ pé á pé ewu.
Torí ẹnìkan kò sọ nǹkan fún mi bọ̀ bá arábò fún mi. Mo ní akú ewu. Wọ́n ní à, ta ló sọ fún ìjọ wo ni kinní kan? Mo ní à, ẹnìkan kò sọ fún mi pé bọ̀ mo ti mọ̀ lára pé nǹkan jáde lára. So àsáfà èmi àti mọ́mí ẹ̀ fàfàfà. Wọ́n ní à, ìgbà tó tó àti mọ̀ bá daddy rẹ̀ ló pè àpè daddy rẹ̀. Daddy rẹ̀ ní ká máa bọ̀. Wọ́n ní á máa bọ̀. Bí èmi àti àwọn àtàwọn ẹ̀gbọ́n mi agbéra alọ́bẹ̀ adébẹ̀. Ǹjẹ́ ká má lọ bẹ̀ lásán? Ìgbà tó ti di pé ọ̀rọ̀ di báwọn, àwọn police station ló lọ, wọ́n sì make statement. So wọ́n bá tẹ̀lé wọn, wọ́n gbé, wọ́n kó àwọn ọkọ ìyàwó àti ìyàwó. Àwọn èèyàn tiẹ̀ pọ̀, táwọn boys pọ̀ tán tiẹ̀ tó láwọn ọmọ fàdálé wọn. Kí ló dé? Kò lè tó bá ń torí ẹ̀ lásán ṣe mọ́wọ́ ìjọba tẹ̀, kò lè tó bá ń. So wọ́n bá wọn sájà sọ̀rọ̀ ní ibi tó ti yẹ ká sọ. Wọ́n kó wa lọ sí inú ọ́fíìsì DPO lọ ní Ìdó, ní station bẹ̀. Wọ́n kó wa lọ sínú ọ́fíìsì DPO. So wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, mo ṣàlàyé fún wọn. Mo ṣe ṣàlàyé yìí, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ní tó ń sọ ní pé inú date kankan kan bóun ti sẹ́yún, ó lóun ti sẹ́yún. Ọkọ náà sọ pé òun lo ABC oní ABC olérin òun lò fún DPO yẹn sọ̀rọ̀ pé à, tó bá jẹ́ pé báyìí kò lè tí ì bímọ. Bẹ́ẹ̀ ni kọ́ wọlé, wọ́n sá lè wà dáta, wọ́n lé wa dáta. Bọ́n ṣe lé wa dáta, àbá wọlé padà. Wọ́n bá ní àwọn òtí ẹ̀fẹ́ gbọ́rọ̀ kankan mọ́, pé ká máa lọlé. DPO ló sọ báwọn.
Ìtàn ẹjọ́ ìsínú.
DPO bẹ́ẹ̀ ni.
Ẹni tí Ẹ ti tó.
Ìdó. Ó ní ká máa lọlé. Bàbá ọmọ sáà sọ pé ìgbà tọwọ́ ti rí bá tẹ̀ ti yanjú nǹkan kan kọ́ mọ́ bọ̀ wá dòun. Bàbá wa ní pé ká wá dúró ní.
Bàbá títí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá rẹ̀. Wọ́n ní pé ká wá dúró lọ́dọ̀ àwọn àṣàdùn bẹ́ẹ̀ ni pé yóò sá wà pé ńgbà tí àwọn ti sọ pé kọ́ mọ́ bọ̀, pé kẹ́nì kankan má sì kó mọ́. So àṣàdùn dúdúdú. Gbà tó dọwọ́ rọ̀lẹ́, ó wá. So gbà tí ó wà, èmi gangan ò tiẹ̀ rí gan. Àwọn èèyàn ló sọ pé Mary ló mọ̀ ń lọ padà. Ó gbọ́kọ̀, ó gbé ọ̀kadà, wọ́n lé títí títí, wọn bá.
Tòun tọ́mọ àbí?
Tòun tọmọ, ó ti sáré gun mọ́rọ́gùn gbogbo ẹ̀ torí àwọn wà ní tó jìn wípé àkómọ̀ tiẹ̀ rí wa kó mọ̀ sá torí ń sá ni. So bí ọ̀rọ̀ ṣe jẹ́ nù.
Ìgbà wo lẹ̀yin pàdé ẹ̀?
Láti January ni, àti Ọdún tó lọ.
January ọdún wo? 2025.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ yọjú lé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun tó yẹ kẹ́ ṣe.
Ẹ̀ẹ́ ní bàjẹ́ fún yín, olóòtú.
Àmín.
Èmi àti mo yọjú sọ́dọ̀ ìyá rẹ̀, ìyá rẹ̀ sì ní kí n yọjú sí bàbá rẹ̀. So mo sì ní pé à, agbára ò tí ì dé bọ̀. Ìgbà tágbára dé tá a lọ mú padà, a fẹ́ yọjú, bàbá ní pé ká ní sùúrù. Gbà ló sá lọ padà, bàbá ní pé ká ní sùúrù.
Ok, January 2025 yẹn, ṣé ẹjọ́ ń gbé gẹ́gẹ́ bí lọ́kọ-láya?
Bẹ́ẹ̀ ni. Àti gbé, àti mọ́ra before that, but January.
Ìgbà wo lẹ mọ́ra?
Àti mọ́ra láti bí December something.
Ní 2024?
Bẹ́ẹ̀ ni.
Ok, December 2024 ní lẹ mọ́ra.
Bẹ́ẹ̀.
Ìgbà wo lẹ ti jọ ń gbé gẹ́gẹ́ bí lọ́kọ-láya?
January.
January 25.
Ìwọ January, bẹ̀rẹ̀ January láti.
2025.
Bẹ́ẹ̀.
Òun náà ni tí ẹjọ́ ń sùn, tẹ́jọ́ ń jí.
Bẹ́ẹ̀,
Fún dídí oṣù mélòó lẹ́fíjọ́ ń sùn, lẹ́fíjọ́ ń jí?
Àjọ ń sùn, àjọ ń jí fún dídí oṣù 6.
Ìyẹn June àbí?
Bẹ́ẹ̀ ni.
Tí ò sì lọ bì kankan, tó jẹ́ pé táwọn ẹbí yín náà ti mọ̀ ọ́n.
Tí ò lọ kankan. Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo lẹ mọ̀ kó lóyún?
Ah, èmi ti mọ̀ pé lóyún láti inú bóyá bíi, mo ti mọ̀ pé lóyún láti inú bóyá bíi March sí May yẹn, mo ti mọ̀ pé lóyún.
Òun náà ló sọ fún yín bóun ti lóyún?
Gangan mo tún lọ gbé ṣe test, gbogbo test mo gbé ṣe gbogbo ẹ̀.
Ìgbà test ẹ kọ́kọ́ ṣe, ìgbà wo ni wọ́n sọ fún yín pé ó máa bí?
Ìgbà tí wọ́n sọ fún mi pé tí ò bá bí ní 13, yóò bí ní 14.
Nínú oṣù wo?
Ní inú January.
January.
January ilé.
Ọdún yìí?
Bẹ́ẹ̀ ni.
Ok. Ó wà nílé yín tó fi di June 2025?
Bẹ́ẹ̀ ni, ó wà nílé mi tó fi di kò hàn ìbẹ̀rẹ̀ nínú oṣù kẹfà yẹn.
Nínú oṣù kẹfà.
Ìbẹ̀rẹ̀ rẹ̀ lóyún, mo ní kó lọ sọ́dọ̀ daddy.
Ní ò fi padà wá mọ́.
Ní kò padà. Ìgbà tó padà dé ni ló wá di kó pack ẹrù.
Síbí inú June yẹn náà ló padà dé tó wá pack ẹrù?
Inú June yẹn náà ló padà dé tó wá Bẹ́ẹ̀ ni.
Ẹnu June yẹn náà ni. Ìgbà yẹn lẹ ti mọ̀ pé wàhálà ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
Wàhálà ti ṣẹlẹ̀.
Ok. Àwọn test tẹ́ ẹ ṣe, ṣé ó wà lọ́wọ́ yín àbọ̀wọ́ ẹ̀ ló wà? Gbogbo àwọn scan tẹ́ lọ yà.
Chemist ni. Chemist ni, bọ̀ gbogbo proof yẹn ni ló wà nílẹ̀. Ẹni tó ṣe kò tí kú.
Pé tó ṣe test fún?
Bẹ́ẹ̀ ni, gbogbo test yẹn náà la dẹ̀ Kì í ṣe scan la ṣe, test.
Kò kí ń ṣe scan nìyẹn.
Gbogbo test yẹn náà la dẹ̀ mú dé station. DPO yẹn náà wà wíwá.
Ok. Àǹtí, ẹ kalẹ́.
Ẹ kálẹ́ sir.
Ẹ bá ń gbẹnu sí mic yẹn kẹ́ ẹ sọ̀rọ̀ sókè ni. Orúkọ yín mà?
Mary.
Mary kìíní?
Gabriel.
Mary Gabriel. Ọmọ bo ní?
Ọmọ Benue State.
Benue.
State.
Ẹ ti gbọ́ o, àwọn oríṣiríṣi wọn. Àǹtí aláǹtí ò ti sọ̀rọ̀, ẹ ti ń sọ pé ọmọ ìlú báyìí ni wọ́n. Ẹ ti gbọ́, wọ́n ní Benue State làwọn. Ìbọ̀ Ìbàdàn ló bí yín sí?
Ògbómọ̀ṣọ́ náà bí mi sí.
Ni wọ́n bí yín sí. Daddy àti mummy ńkọ́?
Bẹ́ẹ̀ mi lójú.
Mummy.
Bẹ́ẹ̀.
Ok. Ìgbà wo lẹ mọ̀?
Èmi àti ẹ mọ́ra ní January last year.
January last year?
Bẹ́ẹ̀.
Lẹ mọ́ra?
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ bá yín sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ yín. Kílẹ̀ lọ, níbo lẹ ti mọ́ra?
Fìdítì láti mọ́ra.
Ṣé kílẹ̀ yín ṣe?
Hairdresser.
Ẹ jẹ́ sà ní Fìdítì náà?
Bẹ́ẹ̀.
Ìgbà tó sọ pé òun fẹ́ fẹ́ yín, ó wù yín?
Bẹ́ẹ̀.
Ẹ jọ gbà fúnra yín?
Bẹ́ẹ̀.
Ẹ sì jọ ẹ mú lọlé, àbóhun ló mú yín lọlé wọn?
Èmi ò mú lọlé, òun ló mú mi lọ sọ́dọ̀ wọn.
Lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, wọ́n dẹ̀ gbà yín tọwọ́ tẹsẹ̀?
Bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ ń gbé pẹ̀lú ẹ̀ gẹ́gẹ́ bí lọ́kọláya.
Bẹ́ẹ̀.
Lọ́wọ́ ayé tẹ lọ́sàn-án kan òru kan, ẹ sì ti ẹ dẹ̀ lóyún ní March.
Nígbà tẹ́mi mo dọ́dọ̀ ẹ̀ ní January yẹn, tó di March tí mo rí i pé inú ń run mí, mo dẹ̀ ṣàlàyé fún pé inú ń run mí. Fún rẹ̀ náà ló sọ pé kí n jẹ́ káwọn lọ sọ́dọ̀ chemist tó wà ládùúgbò àwọn. Àdẹ̀dẹ̀dọ̀ chemist yẹn, wọ́n ní kí n tọ̀, wọ́n lo kinní pt tán mọ́ ń lò yẹn, wọ́n fi check ẹ̀, wọ́n ní à pé oyún ló wà lára mi nínú oṣù kẹta yẹn. Dẹ̀ pé kò sí wàhálà ńgbà. Ìgbà tí mo dẹ̀ rí pé mo ti ní oyún yẹn, mo dẹ̀ ní jẹ́ kí n lọ sọ́dọ̀ daddy mi. Ó dẹ̀ ní kò sí wàhálà. Mo dẹ̀ gbẹ̀rẹ̀ daddy mi lọ ní oṣù kẹta. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, mo ṣàlàyé fún àwọn ọ̀rẹ́ mi pé à pé báyìí báyìí, pé mo máa lóyún, pé mi nǹkan báyìí kò dẹ̀ ṣe mí rí. Àwọn yẹn ṣàní à pé ṣé màá wá gbé sára ni, ṣáà ní kí n lo kán àti ọsàn wẹ́wẹ́, pé tí ò bá ṣe kí n lo alábùkún àtẹ̀yìn ìbílẹ̀. Mo ṣáà lo.
Táwọn ọ̀rẹ́ yín náà lọ sọ báwọn?
Bẹ́ẹ̀.
Ṣé kí làwọn ń ṣe?
Táwọn yẹn?
Àwọn ọ̀rẹ́
Àwọn yẹn ò gbé, wọ́n lọ, wọ́n máa ń lọ, wọ́n máa ń bọ̀ ní.
Ọmọ bo ni wọ́n? Ṣé àwọn Benue yín náà ni wọ́n? Ok.
Mo ṣáà lo gbogbo ẹ̀ mọ́ra wọn bí ọjọ́ 3, ṣáà rí pé ẹ̀jẹ̀ yẹn wá, inú yẹn rún mi pé ẹ̀jẹ̀ yẹn wá nínú oṣù kẹta yẹn ni o. Èmi àtẹni yìí dẹ̀jọ pàdé.
Ìgbà wo lẹ́jọ́ pàdé?
Time tí mo àárín ìgbà tí mo ṣẹ́yún yẹn náà ni nínú oṣù kẹta yẹn, bẹ́ẹ̀.
Tó ṣẹ́yún? Ẹ ṣúọ̀?
Ó ṣe, mo rí ẹ̀jẹ̀, mo tún lọ ra pit yẹn, mo tún fi check ẹ̀. Nígbà tí mo rí ẹ̀jẹ̀ yẹn tán, tí mo rí pé inú yẹn ti ṣe, mo tún lọ ra pit yẹn, mo tún fi check ẹ̀ fúnra mi. Mo dẹ̀ rí pé kò sí nǹkan bíbẹ̀. Lèmi àtẹni yìí fi jọ pàdé, torí ẹni yìí kò mọ̀ pé mo ṣẹ́yún. Nígbà tí mo dẹ̀ ẹni yìí wá rí bí mo ṣe ń ṣe, tí n bá lọ sọ́dọ̀ wọn, máa ń wò pé kí ló mú mi tí mo fi máa ń ṣe, tí mo fi máa ń dọ̀lọ́ ara mi báyìí. Mo wá ní à kò sí nǹkan. Ọjọ́ kan wá pé wọ́n wá bí mi pé kí ló máa ń ṣe mí tí mo fi máa ń fi ara pamọ́ fáwọn. Mo wá ṣàlàyé fún wọn pé mo ṣẹ́yún ni. Wọ́n wá ní bó ló sì ṣẹlẹ̀. Mo ṣá ṣàlàyé fún wọn pé mo lẹ́ni tèmi àtẹ̀jọ́ ń fẹ́ra tẹ́lẹ̀, pé bọ̀ kò wù mí kí n fẹ́ mọ́ ni mo fi ṣẹ́ oyún yẹn. Wọ́n wá ní à pé bọ́ná tí ń ṣe irú rẹ̀. Mo ṣàlàyé pé kò wù mí kí n fẹ́ mọ́ ni. Wọ́n wá ní ó dà, kò sí wàhálà nígbà. Mo fi wà lọ́dọ̀ ẹ̀ ní gbogbo time ìgbà tí mo ṣẹ́yún yẹn. Ìgbà tó dẹ̀ di May nínú oṣù karùn-ún, mo lọ sí Fìdítì padà lọ́dọ̀ àwọn eléyìí. Mo ṣàlàyé fún mo ní mo ti ṣẹ́yún rẹ̀, mi lóyún, mi ì gbé oyún rẹ̀ sára. Wọ́n ní mò ń ṣàwàdà ni, pé kí n sùn sọ́dọ̀ chemist ta lọ lọ́jọ́ òní. Mo rìn sùn síbẹ̀. Chemist yẹn ṣàlàyé pé kí n tọ̀. Mo ní ìtọ̀ ògbọ̀n mi, pé n tọ̀. Wọ́n ṣáà ní kí n mu pure water. Mo ní mi mu pure water, pé nǹkan tó dùn mo fẹ́ mu. Òun náà lọ ra Pepsi fún mi lọ́jọ́ yẹn, torí èmi àtàntí mi yìí lájọ lọ sọ́dọ̀ chemist yẹn àti ẹ̀. Ó ṣáà ra Pepsi fún mi, mo mú. Bí mo ṣe wá mú, mo wá ní ìtọ̀ tí ń gbọ̀n mi, wọ́n ṣáà fún mi ní pé kí n lọ tọ̀. Bí mo ṣe wá tọ̀ sí, chemist yẹn tún wá check ẹ̀ padà ní May yẹn. Wọ́n wá ní àpé mò ń parọ́ ni, pé oyún wà lára mi. Mo wá ní oyún rẹ̀ tó wà lára mi ní oṣù kẹta yẹn, pé mo ti ṣẹ́ o. Wọ́n wá ní.
Ìgbà wo lẹ padà lọ́bẹ̀?
May.
May.
Bẹ́ẹ̀.
Ẹlẹ́sẹ̀yún May?
Nínú oṣù kẹta.
Ní March.
Bẹ́ẹ̀.
Ẹ tún ti, ok, mo ń gbọ́ o.
Mo dẹ̀ ṣàlàyé fún wọn ní May yẹn pé à mo ti ṣẹ́ oyún rẹ̀ o.
Oyún tiẹ̀ ní March o.
Pé kò sóyún rẹ̀ lára mi mọ́ o. Wọ́n sàlọ́ pé irọ́ mò ń pa, pé oyún wà lára mi. Mo ní kì í ṣe oyún rẹ̀ ló wà lára mi, pé ẹ̀rí pé mi ì dó sọ́dọ̀ rẹ̀ gan, pé ìgbà tí mo mọ̀ pé mo ti ṣẹ́ oyún rẹ̀, ìgbà tí mo dẹ̀ rí pé ọ̀dọ̀ ẹni tí mo lóyún fún, torí ẹ̀ mo fi dó sí ibi ibẹ̀ jẹ́jẹ́ mi. Mo dẹ̀ rọra kẹ́rù mi, mo gbọ̀dọ̀ ẹni tí mo mọ̀ pé mo lóyún fún lọ. Nígbà tó wà di inú oṣù kẹsàn-án, torí a mọ̀ ṣe ọdún iṣu lọ́dọ̀ tiwa, mo lọ sọ́dọ̀ daddy mi bẹ́ẹ̀, mo sì lọ sọdún iṣu yẹn. Mo wá pàdé àwọn àǹtí mi bíbẹ̀ àti ìkan tá a jọ ń gbé àdúgbò tèmi àti ẹ̀jọ́ mọ́ ń ríra. Gbogbo wọn sàpè Mary ò ti lóyún ni, sáà ní bó ṣe ṣẹlẹ̀ nu. So ìyẹn àǹtí mi yẹn, ọmọ àbúrò daddy mi ló jẹ́. Òun àti àkọ́bí mọ́yìn mi tó jẹ́ ẹ̀gbọ́n tèmi gangan, wọ́n sà lọ sọ́dọ̀ mọ́yìn mi. Wọ́n lọ ṣàlàyé fún mi pé àwọn mọ̀ ti rí Mary o, pé àwọn ti rí níbi tó wà. Àwọn mi ṣàwà nínú oṣù kẹsàn-án pé à Mary, ibi tó wà ní. Mo sá nìyẹn. Wọ́n bá ní kí n tẹ̀lé àwọn, kí n sọ sí Fìdítì. Mo ní mi ń lọ, pé kò sí nǹkan tí mo fẹ́ lọ sí Fìdítì. Wọ́n ní kí n sáyìn sùn. Mo ní mi ń lọ. Mo sá mímí sábà mi sọ̀rọ̀ ọmọ ìyá sí ọmọ. Mo sá gbọ́ tiwọn, mo tẹ̀lé wọn lọ. Nígbà tá a dẹ̀ délé, wọ́n bi mí, wọ́n ní bò ní. Mo ní dáadáa ni. Mo ṣàlàyé fún wọn, mo ní mi ní oyún fún Quadri, pé kò sóyún rẹ̀ lára mi, pé mo ti ṣẹ́ oyún rẹ̀. Wọ́n ní mo Bẹ́ẹ̀.
Pé ẹ ṣẹ́ oyún Quadri ní March? Ẹ wá lóyún ti kí ló kọ tiwọn?
Sáwọn Ìsọ̀lá.
Wọ́n lọ́ọ́ máa ṣàánú mi. Ẹ lóyún Ṣọlá ní May. Ṣé May náà lẹ pàdé wọn?
Kì í ṣe May o, March tí mo ṣẹ́yún ni mo pàdé wọn.
Ẹ pàdé wọn March. Ṣé wọ́n ti àwọn náà ò tí àwọn náà ò yọjú lé o?
Sáwọn.
Tẹ́ ẹ fi lóyún May o.
Mo ṣàlàyé fún daddy mi.
Pípẹ́ ti lọ́kọ mi.
Daddy mi ò délé mọ̀, daddy mi ò dá mọ̀.
Ọmọ mi yín dá mọ̀.
Mẹ́mi ló wọ́n dá mọ̀ ní Fìdítì lọ́dọ̀ wọn.
But ìgbà tẹ́ ẹ lóyún Ìṣọ̀lá ní May àbí?
Ẹ around March tí mo ṣẹ́yún lèmi àti wọn jọ mọ́ra.
Ok, March yẹn náà ẹ wá padà lóyún tiwọn ní ìgbà tí wọ́n lóyún tó tẹ́ lóyún tiwọn ní May yẹn, oṣù mélòó?
Ta ni ṣé?
Oyún ti Ṣọlá.
Sísọ̀lá ẹ àní March tí mo ṣẹ́ oyún lèmi àti wọn.
Ṣé bóyá March lóyún May yẹn lóyún dúró ni o? Bóyá ọ̀sẹ̀ kan, bóyá April ló ti dúró ni o?
Kì í ṣe March ni, rárá o. Ìparí April ni tí mo rí pé Ẹ ìparí April mo rí pé oyún dúró.
lóyún dúró. Ok, ẹ tẹ̀síwájú.
Mo dé nínú oṣù kẹsàn-án yẹn tán ṣàwà mú mi, mo sáà padà lọ sí ọ̀dọ̀ wọn. Mímí sáà sọ pé ta ló ní oyún? Mo sáà ṣàlàyé fún wọn pé ẹni tí mo wà lọ́dọ̀ ẹ̀ ni mo lóyún fún, pé ìgbà tí mo rí pé Àwọn ni mo lóyún fún ló jẹ́ kí n fi dúró sọ́dọ̀ wọn, pé kì í ṣe Quadri, táyé pé Quadri ni ọ̀dọ̀ rẹ̀ máa dúró sí, pé mi sáà lè gbóyún lóyún lọ fẹ́ lómi. Wọ́n sà sọ pé à pé irọ́ ni, pé Quadri ni. Mo ní kì í ṣe Quadri. Bó sà ṣe jẹ́ ìgbà tó dé yà, ọjọ́ yẹn mo dẹ̀ sọ fún pé à èmi fẹ́ lọ ṣerun tèmi o. Ó sì fún mi 2,000 lọ́jọ́ pé kí n gbà kí n fi lọ ṣerun. Mo sì gbà á. Ìgbà tó sì di ìrọ̀lẹ́, mo sì gbọ́dọ̀ ẹni tó fún mi lóyún lọ padà. Ó dẹ̀ di January 10, mo dẹ̀ bímọ ní January 10. Nígbà tí mo wá bímọ, mo ní láti pé mẹ́mi, mo ṣàlàyé fún wọn, mo ní mo ti bímọ. Wọ́n lọ́lọ́run ṣeun. Wọ́n sá pè mí bí ọjọ́ kẹta, wọ́n ní hello Maria, so sọ fún Quadri ipò bímọ ni. Mo lè mà ti Quadri ò sọ̀rọ̀ bí January lèmi àti ẹjọ́ sọ̀rọ̀ tí mo bá miss call ẹ̀ ní orí fún January tèmi àti ẹjọ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni yìí ṣe wípé mò ń kọ́ náà ti ní fún ọwọ́ mi dá, mo sì lọ fún wọn fún àti January 1 yẹn náà ti gba fún ọwọ́ mi ní òsì sí fún lọ́wọ́ mi. Mo ní January yẹn ni mo rí miss call rẹ̀ tí mo wá flash ẹ̀ padà. Ó sá pè mí padà, mi àti ẹ̀ sáà jọ ń sáwàdà lórí fún sáà sọ pé à ọjọ́ mẹ́ta òun náà sáré pé ẹ kú ọdún o. Tá a jọ sọ̀rọ̀ ní January yẹn ni wọ́n ti wá gba fóònù tèmi. Mo sáà pé mímí nígbà tèmi bímọ, pé mímí mo ti bímọ ní òní Sátidé lọ́ndí 10 báyìí. Wọ́n sáré pé gbà wo ni mímí? Mo ní Sátidé tí ń bọ̀, pé ẹ lè mọ́ wà ní Sátidé yẹn torí wọ́n fẹ́ sún némi yẹn síwájú, pé kó mọ̀ bá di owó ọkọ̀ méjì lẹ máa lò, pé bóyá ẹ lè wà ní ti déètì, pé torí owó ọkọ̀. Wọ́n sáré pé àwọn sì gbọ́. Némi dẹ́kọ̀ọ́ la nírò ní Friday báyìí. Mímí kan pè mí ní bíi 7, ẹ̀ ló máa rí àwọn ti wà ní Ìdó, ọ̀kadà bo ní ká. Mo rò pé Ìdó bíi tí bó ẹ̀ sọ fún mi pé ẹ̀ ń bọ̀, ẹ wálẹ̀ ti wà ní Ìdó. Wọ́n ní àwọn ti wà ní Ìdó, pé ọ̀kadà bo ní káwọn gbé. Mo ní ẹ sọ pé ẹ̀ ń lọ Àkùfù, pé tẹ́ bá ti dé junction pé máa jáde sí ní kẹ́ pè mí. Wọ́n dẹ̀ dé junction, wọ́n pé wọ́n léyìn ẹ̀ lọ, àwọn ti dé junction. Mo sì wá bọ́ta títí báyìí, mo wá pé mí pé mo ti dé títí ẹ̀yìn dà. Mo sáré pé wọ́n yọ lọ́ọ̀kan, mo lọ bá wọn, mo kí wọn, àdìmọ́ra wájọ ṣàwàdà. Wọ́n wá ní kán mímọ yẹ jẹ́ ká lọ sí ilé kẹjá máa lọ. Mímí sáà ní àwọn ń bọ̀. Wọ́n sà ń padà sẹ́yìn, wọ́n sì ń padà sẹ́yìn, wọ́n sà ń kọ́, wọ́n sì ń padà sẹ́yìn, wọ́n kọ́, wọ́n sì ń padà sẹ́yìn, wọ́n kọ́. Mo ní àtàlẹ̀ ń kọ́. Wọ́n sà wà bá mi padà, wọ́n ṣe fọwọ́ mú mi nìyẹn. Mo ní à pé ta lẹ lọ́kọ́ ní ẹ̀yìn tẹ́ fi ń wo ọ̀nà kan. Mo kàn sọ pé sẹ́yìn àtàwọn ọlọ́pàá lẹ́jọ́ wa ni. Mo sọ pé sáwọn àtàwọn ọlọ́pàá lẹ́jọ́ wa báyìí. Òpè rẹ̀ náà mo rí mọ́tò ọlọ́pàá tó yọ ọlọ́ọ̀kan bá ní àmì mi, ẹ̀yìn àtàwọn ọlọ́pàá jọ wá. Wọ́n ní ara àwọn àtàwọn ọlọ́pàá kò jọ wá. Mo lẹ́yìn àtàwọn ọlọ́pàá lẹ́jọ́ wá náà, ṣé ìmọ̀ nǹkan tí mò ń sọ ni? Wọ́n láwọn àtàwọn bí mo kàn sí ọwọ́ mi tán dì mí báyìí, mo kàn sí já wọn lọ́wọ́ nìyẹn pé ẹ fi mí lọ́wọ́ lẹ́jàre. Bí mo ṣe gbé wọn sáré nù.
Ta ló gbé sáré?
Mo gbé mèmí sáré.
Gbé wọn Sáré.
Bẹ́ẹ̀. Bí mo ṣe gbé wọn sáré nìyẹn pé ẹ fi mí lọ́wọ́ lẹ̀. Wọ́n sá sáré tẹ̀lé mi, wọ́n rí mi mú wọn padà. Ìgbà tán padà, àwọn àtàwọn ọlọ́pàá mi mọ́ tán jọ sọ ní àárín yẹn. Àwọn ọlọ́pàá yẹn sá lọ sí Ìdó padà, èmi sá jáde sí títì. Màá tẹ̀ níyà sá jọ lọ sí ọ̀dọ̀ àwọn police station yẹn àti àwọn ẹ̀gbọ́n wọn kọ̀ọ̀kan tá a jọ lọ. Nígbà tá a jọ dé police station, wọn kálukú rojọ́ tiẹ̀, everybody rojọ́ tiẹ̀. Wọ́n wá ní à ọlọ́pàá yẹn wá ní kí gbogbo wọn bọ́ sí ìta, pé kókó èmi nìkan. Ó sàkó èmi nìkan. Ọlọ́pàá yẹn wá bí mi pé à Mary, bó ló ṣe jẹ́? Mo dẹ̀ ṣàlàyé fún wọn pé báyìí báyìí ló ṣe jẹ́. Mo sọ náà, mo sì sọ fáwọn náà. Wọ́n dẹ̀ ní ọ̀dà kò sí wàhálà ń gbà pé tí ọmọ bá ti pé 6 months, pé ká lọ sí lab, pé ká lọ ṣe DNA test. Mo ní kò sí wàhálà. Wọ́n dẹ̀ pé wọ́n wọlé padà. Wọ́n dẹ̀ ṣe pé wọ́n wọlé padà, wọ́n dẹ̀ ní kó kálukú máa lọ. So bọ́rọ̀ sì jẹ́.
Ok, ọlọ́pàá ló ń sọ pé kẹ́ lọ sí DNA test.
Bẹ́ẹ̀.
Ok, ibi tá à ń lọ, Mr. Ìṣọ̀lá.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́. Ẹ bá ń súnmọ́ máìkì, ẹ bá ń gbẹnu sí. Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà.
Ẹ wá sà, orúkọ yín?
Orúkọ mi ni Rahim Ìṣọ̀lá.
Rahim Ìṣọ̀lá, ọmọ bíbí Ìdó.
Ìṣọ̀lá.
Níbo lẹ ti pàdé ọmọ yìí?
Ìdó náà ni mo ti pàdé ẹ̀.
Ìdó lẹ ti pàdé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣó ṣàlàyé bó ṣe jẹ́ fún yín nígbà tẹ́ ẹ kọ́kọ́ pàdé ẹ̀?
Sẹ́rí.
Ṣé ẹ ti níyàwó tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà nílé. Ẹ bá fẹ́, ẹ fẹ́ ṣe, àbẹ́fẹ́ bá dọ́rẹ̀, àbẹ́fẹ́ fẹ́ gangan?
Fẹ́fẹ́ ni.
Ẹ fẹ́ fẹ́ gangan ni.
Torí tèmi àti ẹjọ́ sọ nìyẹn.
Ó dẹ̀ ṣàlàyé ibi tó ti ń bọ̀ wá fún yín?
Sọ kankan fún mi.
Tó lóun sọ fún yín?
Torí ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti.
Ó yá, bẹ́ẹ̀ ṣe pàdé ẹ̀, kí lẹ sọ fún, kí ló sọ fún yín?
Iléeṣẹ́ yóò ní bàjẹ́.
Àmín o.
Yóò máa lọ sókè sí.
Àmín.
Ṣẹ́rí mi tẹ́ ń wo, èmi ò kí ń ní tí ó bá jẹ́ nǹkan tèmi tí ó bá dá mi lójú, èmi drag nǹkan torí mi ì lágbọ̀njẹ́. Nígbà tí mo pàdé ẹ̀, mo rí i pé ọmọ lọ́dà abíọ́lẹ̀ àwẹ̀. Bóò ni òun náà àjọ exchange number.
Ẹ bẹ́ẹ̀ ṣe kí lẹ sọ́nsìn náà, ẹ lọ́mọ lọ́ọ́ dàbí Ó ti rẹ́rìn yó pé wow, tó ń fíríkẹ̀ náà nù.
ọlẹ́ àwẹ̀.
Ó yá, ẹ tẹ̀síwájú.
Aṣáájọ exchange number, àjọ bẹ̀rẹ̀, mo júwe ọ̀dọ̀ mi fún un, ó wá. Ìgbà tó wá, gbogbo ìgbà tá a jọ bẹ̀rẹ̀, oṣù kẹta ṣẹ̀ṣẹ̀ di bí ọyá bíi 11 sí 12, ó wá mi wá bí on the 15. Mo rò pé ọmọ tó ṣẹ̀ṣẹ̀ wá yẹn wá jẹ́ ọmọ lọ. Ó tún padà wá. Ìgbà tó padà wá, mo wá rí bí.
Ó wá yín wá lọ́ǹdì 15th of
15. Nínú oṣù kẹta.
March. Ẹ pàdé ẹ̀ ní March náà?
Nínú oṣù kẹta ni ẹ lọ bí.
March lẹ pàdé ẹ̀, àbí?
Nínú oṣù kẹta náà mo
Òun náà ni. Ó sì wá yín wá ní on the 15 tó jẹ́ gbà àkọ́kọ́.
Tó jẹ́ gbà àkọ́kọ́. Ìgbà tó fi máa lo.
Ó wá sí ilé yín àbí ṣọ́ọ̀bù?
Ó wá, àpàdé ni.
Ẹ pàdé níbì kan?
Àpàdé. Ìgbà tó fi máa di bíi ṣẹ́gbí ọjọ́ kẹta ẹ̀, ó wá ẹsẹ̀ wá sílé mi gangan.
Ìyẹn ní on the 18.
Ìgbà tó wá dé, mo rò pé kí ló dé tó ń torí jọ́ta kọ́ pàdé yẹn, mo ti wò pé ọmọ eléyìí tó wá mi wá, mo rí pé ó ń Ó ń sára fún mi. Bó ṣe tún padà wá, mo wá ń bi léèrè pé kí ló dé tó fi ń kò sájẹ̀wọ́, kò sọ nǹkan kan. Gbà tó tún wá tó padà wá mi lọ́jọ́ kejì, on the 19.
Ní on the 19.
Ó padà wá, ló wá ẹ̀sẹ̀ sọ fún mi pé òun wá abort ni wo.
wípé
Mo níbo ni wọ́n ti máa ń dárò yín wò. Mo ti ọkọ sún ẹ̀yìn fún pé èmi èmi máa ń ṣe irú èèyàn báwọn, kí ló dé, báwo ló ṣe jẹ́, kí ló ṣẹlẹ̀? Ló wá bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀ṣẹ̀ tú ọ̀rọ̀ pé òun ti ń fẹ́ nìkan, òun ò dẹ̀ fẹ́ fẹ́ nìyẹn, torí pé mọ́ sí òun ní dà òun láàmú pé dandan tó wọ́n fẹ́ náà. Mo ní o ti wá abort tó gbà wo báyìí? Olóhùn ti abort ní ìsìn pé ó ti ń lọ bí ọ̀sẹ̀ kan. Ọlọ́sẹ̀ kan. Mo ní kò sí wàhálà, mo dà, mo ti gbọ́. Báwo wá ló ṣe fẹ́ ṣe báyìí? Ó ní kò sí sísè àìsí o, ìgbà yẹn sí lẹ́fẹ̀ẹ́ òun ọ̀fẹ́ yín náà nítorí òun ọ̀fẹ́ fẹ́ nìyẹn. Ló dáa ní ká bẹ́ẹ̀, kò sí wàhálà. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Òun wá, òun padà, òun wá, òun padà.
Níjọ́ náà lẹ bẹ̀rẹ̀?
Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Níjọ́ kẹta tó wáyé náà lẹ bẹ̀rẹ̀?
Òun wá, òun padà, òun wá, òun padà.
Ẹ sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ní on the 19, ok.
Ìgbà tó sáyà, mo wá sọ fún pé ibo lọ àwọn ọmọ sí rẹ wà? Ó ní màmá àwọn bẹ́ẹ̀ Fìdítì. Bàbá ẹ̀ ńkọ́? Ó ní bàbá àwọn bẹ́ẹ̀ nìbàdàn bíi ní aráàndì ọ̀nà omi. Ó dáa, báwo ni ń ṣe wá mọ bàbá rẹ, torí mi lè fi ọ́ sọ́dọ̀ kì í mọ̀ mọ bàbá rẹ o. Ó ní àwọn àtàntí wọn àjọ lọ títí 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 tèmi ò fi ráàyè mi máa ń ní sí àbàgbélé. Ìgbà tó wá di oṣù kẹta yẹn fẹ́ parí, oṣù kẹta yẹn fẹ́ parí àti lọ bí ọ̀dì 28, mo wá sọ fún mo ní àádọ́dọ̀ bàbá rẹ o. Ó ní dóhùn fún wọn ní kóhùn fún mi ní nọ́mbà wọn. Ó dẹ̀ fún mi ní nọ́mbà wọn. Mo pè é, wọ́n ní sẹ́yìn lẹ gbé ọmọ sọ́dọ̀ ọlọ́mọ tó wádọ̀ òun, sẹ́yìn lẹ gbé sọ́dọ̀ irú òun àfi ọlọ́pàá mọ́ o. Mo ní bàbá mi ò ṣe irú èèyàn báwọn, kí ló dé? Màá wá bá yín. Mo sá lọ bá wọn. Olóòtú dá ó nítorí pé òun àti màmá rẹ̀ àwọn ò sọ̀rọ̀, àwọn ò sọ̀rọ̀ rárá, àwọn ti kọra àwọn lẹ̀. Mo ní kò sí wàhálà. Báwo ni ìwọ ọlẹ́rù ń bẹ ní Fìdítì o? Mo lẹ́rù rẹ̀ ń bẹ ń bẹ. Ó dà, lọ kẹ́rù rẹ̀. Mo fún lówó. Bí mo ṣe fún lówó, ó lọ, ó lọ bóyá bíi 2 weeks, bí ọ̀sẹ̀ 2, ó padà. Asáǹbábọ̀ títí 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 kó tó wá di bí inú oṣù kẹsàn-án tèmi ò sì ń lé, káwọn ìyá rẹ̀ tó wá wá, torí àwọn ẹ̀gbọ́n mi, ilé ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n mi ní wọ́n bá bàtà. Àwọn ìyá rẹ̀ wá tí mo sì wí pé mi pé ìyá Mary mọ̀ wá mọ̀mọ́ káwọn èèyàn lẹ́yìn. Mo ní ìyá Mary, mo lọ jẹ́ pé ẹ̀yìn tiẹ̀ mọ̀ lónìí nù, ṣùgbọ́n náà méjì ẹ̀ bá attend. Wọ́n ní sọ̀rọ̀ attend o, ntọ́ bá wá ó lẹ́nìkan ó ń fẹ́ kọ̀ọ̀kan tẹ́lẹ̀ pé mo rà mo ní oyún báwo? Mo ní rárá o. Mọ́ mi gan sọ fún mi pé sọ́mọ àwọn ìfẹ́ nǹkan tí ó dùn wá ní ẹ̀mí yẹn, mọ̀ worry, kò sí wàhálà, ẹ̀ mọ̀ worry. Mọ́ sá sọ sọ sọ, mo rọ̀rọ̀ yẹn sọ yẹn sì mú lọ́nu. Bó ṣe dọ́hùn, jọ́ kejì tó ti dọ́hùn náà ló ti ń pè mí. Jọ́ kejì náà ló ti ń pè mí pé òun ń bọ̀ o, òun ò lè lọ dúró lọ́dọ̀ ẹ̀ tí èso ń lo ní oyún inú òun, òun bọ̀. Mo ní kó má worry pé màá send owó sí kó máa bọ̀. Mo sì send 3,000 sí.
Ẹ nífẹ̀ẹ́ gan ni o.
Mo sì send 3,000 sí.
Àbí?
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ wá padà. Bó ṣe wá, mo ní kó má worry pé ìyá rẹ̀ gan á padà lọ yọjú sí, torí gbogbo scar tèmi yà, ẹ̀ẹ̀mejì ni mo yà, ń bẹ lọ́wọ́ mi lé, ó wà lọ́wọ́ mi lé. Ẹ̀ẹ̀mejì ni mo yà. Mo dẹ̀ rí i pé calculation mi pẹ̀lú ìrìn ìjọ mi àti ẹ̀ kò mí sí ara wọn, torí tó bá yẹ pé oyún tó bá gbé, tó bá yẹ pé kó wà bọ́, tó bá gbóyún wá, yóò ti bímọ tipẹ́tipẹ́. Nígbà tí wọ́n dẹ̀ dé, báwa ṣe bímọ tí mo ní kó pè yẹ, ó pe màmá rẹ̀. Màmá rẹ̀ tiẹ̀ ń béèrè sẹ́ẹ̀sì ní kinní kan ní àṣì ni àsùn wájú ni o. Àyè bó ṣe dalẹ́ tẹ̀mí ò sí lé, ẹ bá ní màmá rẹ̀ alẹ́ ọkọ̀ la màmá rẹ̀ mọ́ ọlọ́pàá dé, mọ́ ọlọ́pàá kínni, kí ló dé? Èmi ò like gbogbo irú nǹkan báyìí, kí ló dé? Ọdẹ nsùn bẹ́ẹ̀. Nígbà dẹ̀ dédò, ọlọ́pàá béèrè lọ́wọ́ wa bó lọ̀rọ̀ ṣe jẹ́. Mo ṣàlàyé fún wa kẹ́lẹ́kẹ́lẹ́. Ó ní kò sí finance kankan lọ́wọ́ òun o, àfi kí ẹ lọ ṣe DNA test. Mo dẹ̀ sọ fún wọn bẹ́ẹ̀, mo ní èmi ì drag nǹkan tẹ́mi ọ̀bà tí ọ̀bà dá mi lójú, ọ̀ya.
Ẹ lọ ṣe.
Síbẹ̀ ẹ̀kọ́ tí n bá ń pè ọ̀dá mi lójú àbí mo bá ń ṣèkì, èmi á ti padà sí pẹ́.
Báyìí náà ó dá yín lójú báyìí?
Kí ni ń kógun díà sí adélébọ̀ rárẹ̀ wọ́n.
Ìyàwó yín ṣáà ti mọ̀?
Ṣé ìyálé?
Ìyálé.
Ìyálé mọ̀.
Kó tó ẹ ti sọ fún wọn nígbà tó ti kọ́kọ́ wá rí, wọ́n ti mọ̀ pé wàhálà ti wà, bí kó tó di pé oyún yẹn dé náà ti mọ̀?
Àwọn ọmọ kan.
Kó tó di pé ìgbà oyún dé tó di wàhálà ní ìyá tó gbọ́.
ẹnu gbà tó oyún dé tí gbogbo ẹ̀ ṣe Mọ̀.
Ẹ gbalé fún un lọ́tọ̀ ni àbí?
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé òun ṣẹ́yún ni.
Ó kàn fáwọn.
Àbí nínú oṣù yẹn náà ló dẹ̀ ṣẹ́, nínú March yẹn náà ló ṣẹ́yún yẹn. Kó tó wá di pé ẹ̀gùn dẹ̀, ṣé gbogbo yín tó bá ṣẹ́ ló máa ń ṣẹ́? Ẹ̀yin mọ̀ bí o.
Ọwọ́ Ọlọ́run ló wà, sẹ́wọ̀n pé mi èso mi.
Rárá, nínú ayé gan, àìmọye àìmọye tó ti ṣẹ́yún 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 tí ò kóhun ti ṣẹ́, tí ò ṣẹ́, tí ó dẹ̀ máa develop.
Oyún mi. Bẹ́ẹ̀ni, a máa wáyé. Yóò tán tí ó yẹ pé ó lè má ṣẹ̀. Bẹ́ẹ̀ni.
Àìmọye oyún mi tẹ́ pé yes, bóyá oyún yóò ṣẹ́ o, ó kàn lè jẹ́ bí ẹ̀tàn fún pé àtọ́wò kóhun ti ṣẹ́. Nígbà tí obìnrin sọ fún yín pé Ọkọ tí òun wà lọ́dọ̀ ẹ̀, òun ò like ẹ̀, mummy òun ló ti òun mọ́ bẹ́ẹ̀. Ṣé mummy ẹ̀ ló gà á sílẹ̀ tí yóò fi fún un lóyún? At her age, ọkọ yẹn ò wú kílé tí ò lè sá kúò at the first instant. Bọ́n ti sọ pé wọ́n kì í ṣàṣe pé ìyá rẹ̀ ló mú un lọ bá wọ́n jọ bá ẹ̀ náà gbọ́ pé àwọn jọ bára àwọn sọ̀rọ̀, ó dẹ̀ wù òun. Now, tó wá yẹ kí ẹ̀yin tí mo fẹ́ bá yín sọ ni o, ẹ̀yin tó lóun ṣẹ̀ sẹ́yún, kẹ́ ẹ tó wá súnmọ́ gan, ó yẹ kẹ́ ẹ lọ ṣe test ni. Àkọ́kọ́, ẹ mọ̀ oyún tí ó lóun ṣẹ́ yẹn, ẹ gbọ́ àwọn kan tó kalẹ̀ tó láwọn fi ṣẹ́yún, wọn kò lè jẹ́ àkóbá lọ́dọ̀ tiyín gan. Ó yẹ kẹ́ lọ kẹ́kọ̀ọ́ tiẹ̀ gbé lọ sí hospital náà, kó kọ́ ẹ kọ́ test ẹ̀, ṣé ọmọ yìí gan normal, ṣé ó wà okay, ṣé nǹkan kan ò ṣe, ṣé nǹkan ò damage lára ẹ̀ pẹ̀lú gbogbo n tó sọ fún yín yẹn. Ó yẹ kẹ́rù tẹ̀ ọkọ́ báyìí. Obìnrin tó bá sọ fún pé ọkùnrin òun sákò lọ́dọ̀ ọkùnrin kan tó fún òun lóyún nítorí pé ó rí bí ọ̀lẹ̀ àwẹ̀, ẹ̀ sì fà á mọ́dọ̀ ẹlẹ́fẹ́fẹ́, kí ló fún l'assurance pé tó bá tún rọ́kùnrin míì tóun náà tún dáa ju tiyín lọ, bóyá ẹnu dúdú lẹ́yìn fi fà á mọ́dà, lẹ́yìn fà á mọ́ra, kò tún ní iṣẹ́ oyún, kò ní sọ pé òun tó fẹ́ ṣe lọ́dọ̀ tí náà tó tún sá lọ bò míì? Ẹ̀ ṣe dáadáa ń bẹ̀ yẹn rárá. Tó bá yẹ pàṣípò tó wà lọ́dọ̀ tí yẹn ní in tó wá ṣe yẹn, ó wá result sí nǹkan lára rẹ̀, ilé iná ka mọ́. Tí nǹkan bá ṣe ọ̀tá rẹ̀, ọ̀tá yín rugi oyin. Àìmọye obìnrin ọ̀lẹ̀ àwẹ̀ tó wà níta tí wọ́n ní kélẹ̀ gangan, tí ò lẹ́jọ́ nínú, tí ò lẹ́jọ́ nínú, tí ò lẹ́jọ́ lórí. Àǹtí Mary.
Sá.
Nígbà tọkùnrin tó mọ màmá rẹ̀, ó ti lọ kówó fún wa rẹ̀?
Kò kówó fún mi.
Kò kówó fún wọn. Kí láyé tí wọ́n mẹ́rin sọ pé dandan òun àwọn ní kó fẹ́?
Ìgbà tó yẹ pé wọ́n jọ wà ní àdúgbò ara wọn ni.
Tó yẹ pé ó ti yọjú sí wọn?
Kò yọjú sí wọn.
Kò yọjú sí mọ́mì rẹ̀?
Ẹ̀gbọ́n rẹ̀ ní mọ́ èmi mọ́.
Wọ́n dẹ̀ ti yọjú sí ẹ̀gbọ́n, àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà ti yọjú sí mọ́mì rẹ̀ nípa àwọn fẹ́ fi ọ.
Wọn ò sọ pé àwọn fẹ́ fẹ́ mi, ẹ̀gbọ́n rẹ̀ kàn mọ́ kí mi ní pé wọ́n jọ
Ṣé kí ló wá lọ ń ṣe ilé wọn?
Sá.
Kí ló wá lọ ń ṣe ilé wọn?
Ẹgbà tèmi àti ẹjọ́ ń fẹ́ra náà mo fi wà lọ́dọ̀ rẹ̀.
Ẹ tí wàá sọ fún mọ́mì ẹ̀ pé àwọn fẹ́ fẹ́, wọ́n sọ pé àwọn mú ẹlẹ́rú sọ́dọ̀ àwọn ni?
Ìgbà táìmù ìgbà tèmi fi lọ sọ́dọ̀ wọn, èmi àti mímí jáde jẹ́ tèmi fi lọ sọ́dọ̀ wọn.
Ok, ó fi ilé tí wọn gan.
Èmi àti mímí jọ jà ni.
Ẹ ti jà. Ọ̀dọ̀ mọ́mì ẹ̀ gan ló ń gbé tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀.
Ok, ó fẹ́ wábì kan tí ó ráyè farapamọ́ sí ló fi gbà pé ṣáwọn ni first ọkùnrin inú ayé rẹ̀ ẹ́?
Sóhun?
Ẹ́.
Ṣé tí màá kọ́ dé tì?
Ẹ́.
Kì í sóhun.
Mélòó?
Ẹyọ kan.
Kí ló kọ rẹ̀?
Èmi ìrántí.
Ah, ṣé Ìbàdàn náà ni?
Kì í ṣe Ìbàdàn.
Níbo wá ni?
Ní ìrántí.
Ọ̀ọ̀, o sì ní ọmọ ọdún mélòó ní?
19.
19. Ẹni station gidi o. Bàbá, ìgbà wo lẹ́yìn mọ̀ pé ó lóyún? Àmì ìgbà wo lẹ́yìn mọ̀ pé ó lóyún?
Mi tètè mọ̀ pé lóyún bọ̀ inú oṣù kẹrin àti sínú inú oṣù kẹta sínú oṣù kẹrin ni mo mọ̀ pé lóyún, torí kò tí ì kúrò lọ́dọ̀ mi gbogbo gbangba. Inú oṣù kẹfà mo tó sẹ̀rin pé kó lọ sọ́dọ̀ bàbá rẹ̀.
Ẹ̀dùn ìṣù wa o. Ẹ̀yin sì sọ pé ẹ pàdé ẹ̀ ní oṣù kẹta.
Ọdún mi tí mo mú bàbá rẹ̀ wá.
Ẹ́, kí lẹ sọ?
Inú oṣù kẹfà ló kúrò tó gbà ló gba.
Yọ̀dá.
Bó lẹ ṣe jẹ́ ẹ̀rọ ìyá rẹ̀, ẹ̀yin kọ́?
Èmi ni ẹ̀gbọ́n rẹ̀. Èmi gángan.
Inú oṣù kẹfà ló kú o.
Inú oṣù kẹta lèmi kó.
Kò ní oyún kankan, ẹ̀dá ń dà láàmú.
Inú oṣù kẹta lèmi kó.
Ẹni tó bá bá tó ló ṣẹ̀ṣẹ̀ dá ìtorí mi ò ráyè.
Èmi ò lẹ́jà.
Tó lọ sí station kan lọ tún everything lórí sí wọn inú ẹ̀.
Ẹ̀dá ń dà láàmú, kò lóyún kankan ní.
Ìwọ ló lẹ́jà wà táwọn fámìlì.
Ẹ bàbá mi o, àwọn kankan bẹ tẹ́ pé téèyàn bá pa ẹ kì í bóyàn lẹ́yìn ẹ̀sìn. Ẹ àwọn proof kọ̀ọ̀kan wà tó bá yẹ pé ẹ fẹ́ gbọ́.
Irú proof wo?
Ẹ fún mi ní fún mi.
Wọ́n ní ká gbọ́ ọ̀rọ̀ kan àmọ́ tó wà ń bẹ̀. Ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ẹ gbọ́ o, káwọn tó wà ń bẹ̀.
Ẹ jọ̀wọ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ibẹ̀ yẹn? Because Maria pè mí lálẹ́ ìwà yìí, ibẹ̀ ló sọ.
Fóònù mi náà ló fi pè. Fóònù mi náà ló fi pè. Ìgbà yẹn mi náà wà nílé pẹ̀lú ẹ̀gbà yẹn. Mo kàn ń sùn lọ, mo kàn ń gbọ́ bó ti ẹ̀rì sí mi kọ́ yẹn kó tó bá máa sọ pé ta ló ń bá sọ̀rọ̀. Ó là ń tí mo lòun bá sọ̀rọ̀. Ìgbà tọ́mọ yẹn dé, ìgbà tẹ́mi rí around the time oṣù kẹrin yẹn ni mo rí. Oṣù kẹrin yẹn ò tí ì lè ju báyà bíi 7 or 8 lọ tí mo fi rí. Ṣé ẹ gbọ́ mi? Hello?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Around the time oṣù kẹrin yẹn ni mo rí. Ọ àtàntí ẹ̀, àǹtí ẹ̀ kékeré bẹ́ẹ̀ máa ń pè, àǹtí ẹ̀ yẹn náà ní Mary yẹn náà máa ń pè. Mo lè bá sọ̀rọ̀ nọ́mà nọ́mà, ó lóun ti gbọ́. Ìgbà tó dọ́dọ̀ tèmi, kò lóyún lọ́dọ̀ mi rárá rárá.
Torí ìgbà tó wá tó bí láàrin bíi 2 weeks ni ló wá, mo wá ń understand ẹ̀ pé kí ló ń sọ ọmọ yìí tó ń ṣe báyìí. Mo wá tẹ̀mí wá sọ fún mi pé òun abort ni. Ó ló abort báwo? Mo ní tó olóyún tẹ́lẹ̀ ní ẹni, òun lóyún fẹ́ nìkan ni òun ò dẹ̀ fẹ́ fẹ́ nìyẹn. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Ó lóun ò dẹ̀ fẹ́ fẹ́ nìyẹn, pé àwọn mummy òun ní dandan òun lòun ọ̀fẹ́, pé torí ẹ̀gan lòun fi kúrò ní ilé. Mo ní bo lọ́dọ̀ yín? Ó ní Fìdítì ni lòun gbé. Mo ló dà, ókè sọ́àlà. Ó wá láàrin ìgbà tó wà bọ́ọ̀sì yẹn, mo rí pé blood yẹn ó ń pọ̀. Mo wá ra pad, mo pad dúdú, mo wá ìtura, mo bá ìgbà tí mo ti di jẹ́ bọ̀, mo ra pad yẹn bọ̀ fún un. Ìkíní yẹn fi stop láàrin bíi 5 days, ìkíní yẹn padà stop. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ìgbà tó stop, àárín oṣù kẹrin yẹn wọ oṣù karùn-ún, ó padà ń sọ fún mi pé ìgbà tí kíní ti stop, pé òun wò báyìí lòun ò tí lóyún bóyá bíi 2 weeks. Mo ní ò lè tí lóyún báyìí. Olóhùn wò. Mo wá fún lówó, mo ní kó lọ sọ́dọ̀ chemist tó súnmọ́dọ̀ wa pé kó lọ ra pills. Ìgbà tó ra pills yẹn, ó fi hàn mí pé kíní yìí red ló ń gbé wá o. Mi ìwà tí ìfẹ́ gbàgbọ́. Mo wá introduce ẹ̀ sọ́dọ̀ lọ́tọ̀, àmọ́ ní kó lọ síbẹ̀. Ìyẹn wá sọ fún mi pé ọmọ yẹn ti lóyún bí oyún 2 weeks, pé oyún tó wà lára rẹ̀ sì ju bí ọ̀sẹ̀, ó ti lóyún bí ọ̀sẹ̀ 2 fẹ́ pé. Mo ló dà, mo ní kò sí wàhálà. Ibẹ̀ la ti ń bá bọ̀ títí tá a fi wọnú oṣù karùn-ún, bá ti ń bá lọ nìyẹn.
Láti oṣù karùn-ún.
Gbọ́ mi? Láti oṣù kẹrin, oṣù kẹrin, ó dọ́dọ̀ mi ní bí on the 7 oṣù kẹrin, on the 7 oṣù kẹrin. On the 7 oṣù kẹrin, kí n tó ọ̀dọ̀ sáǹdẹ̀ pé blood ń wá lára rẹ̀, ó ti ń lọ báyà bí on the 14. Ṣé ń gbọ́ mi yàn? Bó ti ń lé lọ́sẹ̀ kan máa ti lọ bí on the 14 kí blood yẹn tó stop. Ìgbà tó máa padà lọ test wò, ó ti padà lóyún 2 weeks lẹ́yìn rẹ̀. Oṣù kẹrin yẹn ń parí bí 30, ó ti lóyún 2 weeks. Nǹkan tèmi, nǹkan tó bá yẹ pé mo ra pad àbí blood ń ṣe lára rẹ̀, èmi gbé mi ṣe wà yìí, èmi ò kí ń mi lágbájá pẹ̀lú èèyàn. Mo kàn ń ṣe é pé iṣẹ́ ológun ni, mi lágbájá pẹ̀lú anybody. Mo tẹ̀ ṣàlàyé fún wọn ìgbà tán lọ mọ́lọ́pàá wa. Mo ní tó bá yẹ pé kò bá dá yín lójú o, lọ wá 200,000, tèmi náà ní 200, 500,000 lẹ́nu ṣe blood DNA test, lọ́wọ́ wá ká lọ sí náà anybody mẹ́rin tó bá lọ mọ sẹ́lẹ̀ gẹ́ra. Mo ní mistake tó kàn sí ni pé kò notice, kò padà lọ notice yín pé òun ò lóyún fún yín o. Mo ní mo sọ wá di DPO torí ìyá rẹ̀ lọ, mami ẹ̀ lọ mọ́lọ́pàá. Mo sọ wá di DPO, DPO dẹ̀ ní kò sí wàhálà, pé tó bá máa tó bí 3 months or 4 months, pé tí mo pé táwọn bá mọ̀ pé ó sì lóyún fáwọn kúrò láti bẹ̀ yẹn, pé kán sọ fún DNA test. Mo dẹ̀ ní òsì wàhálà, pé mo ready, pé kò sí wàhálà. Daddy ẹ̀ fẹ́ wá bá wa lónìí. Daddy ẹ̀ ṣàlàyé pé àwọn fẹ́ kó wá sọ́dọ̀ àwọn, wọ́n àwọn fẹ́ kí wọ́n yọjú lé pẹ̀lú àwọn ẹbí wa. Mo dẹ̀ ní mo ti gbọ́ pé kó lọ síbẹ̀ lónìí. Mo ní kó lọ. Ìgbà tó máa lọ, àwọn tán wá láti Fìdítì àti mummy rẹ̀, ọ̀dọ̀ daddy rẹ̀ ní wọ́n sùn, wọ́n tún lọ dọ́ọ̀jì pamọ́ síbẹ̀. Bọ́mọ yẹn ti dé, ìní ń dráìjẹ̀ pé yóò sàtẹ̀lá.
Gbọ́.
Káàdì tán tẹ́lẹ̀ yìí.
Mi ò ní kọ́ka rẹ̀ fún àgbà tó ṣe é padà. Tó nípa nǹkan tó ṣẹlẹ̀ tí mi gbọ́, tó ń gbọ́ mi. Wọ́n ní ẹni tí ó lọ́mọ, ọ̀dọ̀ ẹni tó lọ́mọ kọ́ ló wà. Ìṣe nǹkan tí mi kọ́ fẹ́ understand ni pé ṣé oṣù tó kúrò ní CDC tó lóyún, tó kúrò ní CDC tó dọ́dọ̀ máa ilé ló yọ oyún títí CDC tó òdì same oṣù yẹn náà ló lóyún ẹni tí ó wà lọ́dọ̀ ẹ̀?
Ẹ ṣèlú mo sọ fún yín gbà.
Nípò lóyún, the same oṣù yẹn náà ló lóyún sí.
Ẹ.
Maria, kò lè possible, dídí yẹn kọ́ ló ń bá sọ̀rọ̀ náà. Even if tó bá yẹ pé oṣù yẹn gan ló lóyún fún, o lè bímọ ní January. Ìwọ náà kà, ok fine, oṣù wo ló lọ sọ́dọ̀ ọmọ náà tó lóyún fún? O rántí, o dẹ̀ bímọ ní January. Jẹ́ kí n bẹ́ẹ̀ kà á. Láti January, tó bá kà á padà sẹ́yìn, ó sọ ọmọ táyì tó lóyún sí around that, okay, January, December, November, October, September, August, July, June, April, around April. Ṣé April yẹn ló lọ sọ́dọ̀ máa yẹn tó lóyún sí? And ìgbà tó máa kúrò ní CDC, it was close to around August. Mo rántí pé mo wálé maybe a few days before my birthday ni mo wálé nígbà yẹn. That was around August tí mo gbọ́n pé wà CDC. So nǹkan
Ẹ ṣèlú gbà tó ẹ ṣèlú jọ ṣèlú gbà tó àwọn tí wọ́n gbà yẹn.
Lórí way tí o lè fi clarify ara ẹ̀ ní báyìí tó ń gbọ́ mi, lórí way tí o lè fi clarify tó bá dá ẹ lójú pé ọ̀dọ̀ ẹni tó wà yìí gangan ló lóyún, nọ́ọ̀sì tó bẹ́ẹ̀ lóyún àbí oògùn tó lò, ìjọ́ tó rà, everything yẹn ló gbọ́dọ̀ give account to.
Nígbà yìí máa kọ́ kínní òun. Ẹ bọ́ lè gbé yín pépè.
Àǹtí, ẹ kú ọ̀lẹ́, ẹ ra mà, a kú àtàárọ̀ mà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ fún yín, ara Màrí ò yá láti ìjẹta àti ìjẹta tí wọ́n ti ná yẹn, ara rẹ̀ ò yá rárá. Tí màmá yìí ti gbá létí, ara rẹ̀ ò yá, ó kàn sáà sùn kalẹ̀ ni, kò fẹ́ lè gbórí ńlẹ̀. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, Ẹ bá mi bá mummy ẹ̀ sọ̀rọ̀. Anything tó bá tiẹ̀ fẹ́ ṣẹlẹ̀, kán sì filẹ̀ from now, kán filẹ̀ kẹjẹ́ kọ́mọ yẹn fi ẹ̀mí balẹ̀, kó fẹ̀dọ̀ lórí òróǹro, ara rẹ̀ ò yá. Ẹ jọ̀ọ́, mo ní kí n sọ fún yín, ó ní iye tí mo ti ná lórí ẹ̀ báyìí o. Kán jọ̀ọ́, kán sì filẹ̀, ọmọ kékeré ni o. Kán sì filẹ̀ from now náà o. Ẹ jọ̀ọ́.
Yes, Maria.
Sá.
Wọ́n ní July, August ló kúrò ní.
Mi ò kúrò lé ní July, August, oṣù kẹta lèmi kúrò lé.
Oṣù kẹta.
Mi sáà kí n sọ ọmọ kékeré láìpẹ́ mi ní Níwọ̀n gbà tèmi kún, oṣù kẹta lèmi kúrò lé, mi kúrò lé ní July, August.
Ah, ọlọmọ kékeré ni ẹ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, sẹ́rí case yìí, àti níbi tá à ń lọ, àti mọ ibi tá à ń lọ. N tó dẹ̀ rújú ń bẹ̀ òun ni pé ká ní ó bímọ ní January, ká lóṣù 9 ló fi gbé oyún yẹn, that means April ló ti lóyún. April, May, June, July, August, September, October, November, December, January, bóyá ending April ló wọ May, bóyá first week or second week, at least ó máa ń mú plus or minus 1, 2 weeks ó máa ń wá. A jẹ́ pé between April, May òun ni. Ah, bẹ́ẹ̀ ni, àwọn tá a bá ti níyàwó lé tó yẹ ká sì máa ń mójútó ìyàwó wa, tó bá ti lọ ya scan, a máa ń mọ̀ pé plus or minus, a máa ń mọ̀. Wọ́n ní March, March, April, April, May, June, July, August, September, October, November, December, January. Tó bá yẹ pé March ní 10 months náà nìyẹn, fine, ó máa jẹ́ plus or minus bóyá March, ó máa early January, fine. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé àǹtí rẹ̀ àti bàbá Fìdítì wọ́n ní inú oṣù May, oṣù kẹfà, ìyẹn July ló kúrò ní Fìdítì. June, July ni wọ́n ló kúrò ní Fìdítì, fine. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, tó yẹ pé after tó kúrò ní Fìdítì yẹn pẹ̀lú oṣù yẹn ló lọ pàdé Mr. Ìṣọ̀lá, a jẹ́ pé kò yẹ kó tí ì bímọ àkọ́kọ́ nù. Àmọ́ Mr. Ìṣọ̀lá sọ pé March làwọn pàdé ẹ̀, Mary náà sọ pé March lòun kúrò nílé lòun pàdé ọkùnrin yìí, a jẹ́ pé ó ti rújú lóòótọ́, ó ti rújú lóòótọ́. Ibi tí ọ̀nà wà tí ó clear rẹ̀ fún igun méjèèjì, tí calculation yẹn tí ó fìdí ẹ̀ múlẹ̀ pé ẹni tó lọ́mọ rèé o, ó kúrò ní March ní o, ó kúrò ní April ní o, ó kúrò ní June ní o, kò ní sí ẹjọ́ kankan mọ́ ju ká go for DNA test lọ. That's the solution. That's the solution. DNA test is the solution. Ṣé ẹ ṣe tán?
Elédùmarè.
Ṣé èyí tọ́lọ́ kí 500,000 yẹn, irọ́ ni, kò tó bá wọn. Má yẹ kán dẹ́rù báyìí. Ẹ́ ẹ̀hẹ́n, ètò ẹ̀ máa tún ṣe ẹ̀ mọ́. Ṣé ẹ ti ṣe tán?
Èmi ti ń sọ tẹ́lẹ̀ gan.
Kò nílò kọ́mọ ọmọ ńkọ́?
Ọmọ wà lọ́wọ́ mi.
Kò nídìí kọ́mọ pé oṣù 6 kankan o. Ọmọ tó bí lónìí, wọ́n ṣe DNA test rẹ̀ wọ́n ti jáde. Yes, pẹ̀lú ògùn Ọlọ́run, tá a bá ti kúrò lórí ètò yìí, a sọ bá ti ìgbìyànjú tá a ṣe lórí ẹ̀ by yóò wá kù sọ́wọ́ wa. A ṣe DNA test. Tá a bá ti ṣe DNA test, then we now come back láti wá fìdí ẹ̀ múlẹ̀ ẹni tó ní ọmọ láàrin àwọn méjèèjì, ẹni tó ní ọmọ láàrin àwọn méjèèjì, ẹni tó ní ọmọ láàrin àwọn méjèèjì. Ọlọ́run á kún wa lọ. Àmọ́ tẹ́ gbogbo ìṣẹ̀lẹ̀ báyìí náà, ìyẹn máa fi kẹ́kọ̀ọ́ gbogbo ìgbà ni. Mary, ó mọ̀ kí ó dá wàhálà yìí lẹ̀, ṣé o mọ̀ bẹ́ẹ̀? Ẹ́ kì í ṣẹ̀bi rẹ. Kí ló fà á? Ẹ̀bi ta ni? Ẹ̀bi mọ́mì rẹ ni. Kí mọ́mì rẹ ṣe tó fi jẹ́ pé àwọn ni?
Ẹbí wọn ni.
Ó yá, já gbọ́ kí wọ́n ṣe.
Tó bá yẹ pé àwọn òde mi kò ń lé wọn time gbà yẹn ni, kí ṣé irú mi ní wà ní ọkọ ni? Ìbá àwọn náà lé mi kò ń lé.
Kí ló ṣe fún wọn tó fi lé ẹkún dé?
Mẹ́mi àti daddy mi ò jọ fẹ́ra mọ́.
Bá ń gbẹnu sí máìkì yẹn dáadáa.
Torí wọn mẹ́mi sára ọ̀dọ́ ẹlòmíì mẹ́mi wà.
Ọ̀dọ́ ọkọ ẹ̀mí.
Àjọ wa ń gbé ni. So time ìgbà kan mẹ́mi travel, wọ́n lọ sí Benue State lọ́dọ̀ mummy wọn.
Time ìgbà yẹn, mummy wọn ò tí kú gbà yẹn. Wọ́n lọ sọ́dọ̀ wọn. So kán tó dé, èmi nìkan mo dẹ̀ kún lé torí ṣọ́ọ̀bù tèmi lọ, èmi nìkan mo sáwà ní. Màá tẹ nìyẹn la jọ ń gbé.
Àti ọkọ tí wọ́n fẹ́.
Àti ọkọ wọn yẹn. So ọjọ́ kan, bí ọkọ wọn yẹn sọ fún mi pé, "À, Maria o, ẹ torí tí n bá ti lọ ṣọ́ọ̀bù, tí n bá ti fẹ́ lọ ṣọ́ọ̀bù, màá wá sílé, màá wá múra, ọ̀dọ̀ ọ̀rẹ́ mọ́ mi ni mò ń sùn pé torí ọkọ wọn." So ọjọ́ yẹn, ọkọ wọn yẹn sábà bá mi nù yàrá, mo múra lọ́wọ́ láàárọ̀. Ó ní, "À, Maria, bó o ní kíní kan?" Sáà ń bá mi sọ̀rọ̀. Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ìyẹn sáfẹ́ fagídí rape mi. Táyà pé mi múra gidi lọ́jọ́ yẹn ni, kò bá bá mi sùn. Mọ́ èmi dé, mo ṣàlàyé fún mọ́ èmi. Mọ́ èmi ní mò ń parọ́ mọ́ ọkọ àwọn, nípa ọkọ àwọn òde sọ báyìí. Mo ní màá ṣe parọ́ mọ́ wọn pé ṣé nǹkan tí wọ́n sọ kẹ́ tó lọ, ṣé mo sọ fún yín ni? Ìgbà tẹ̀dẹ̀ lọ́tán dẹ̀ sọ nǹkan báyìí. Mọ́ èmi ní àwọn irọ́ lèmi ń pa, ọkọ àwọn òde sọ, ọkọ àwọn òde sọ pé àwọn fẹ́ bẹ́ mi sùn. Mo ní à, that's mean pé ẹ gba nǹkan tí mò ń sọ gbọ́. Mo tún sọ fọ́ọ̀rẹ́ wọn, ìyẹn ìyá àbèjì ọ̀rẹ́ wọn, mo tún sọ fún wọn. Ẹnìyẹn ní à pé kódà pé mèmí gan lásán wọn ò sáàsàn kankan, gbogbo wọn sàn sọ̀rọ̀ sí mi pé ọmọ rẹ sọ nǹkan báyìí fún un, ó sọ pé ọkọ rẹ ò lè sọ rẹ. Ẹ wo gbogbo ọ̀rọ̀ yẹn sáà lọ mọ́ra wọn ni èmi fi kó lọ́dọ̀ wọn pé ẹ kí n ṣèyà tèmi. Kódà mo sọ pé máa jáwèé fún wọn gan.
Ní ọ̀rọ̀ kékeré kan.
Ok, ẹ já gbọ́.
Torí mo ti sọ fún ìyá rẹ̀ lórí fóònù.
Wípé?
Tí a bá ṣe DNA test yìí.
Tá a bá ṣe?
Tá a bá ṣe DNA test tá a fẹ́ ṣe.
DNA, DNA.
DNA yẹn, tá a bá ṣe, tó bá mú wọn, ọmọ ẹ̀gbọ́n ọmọ lọ. Tó bá mú mi, ṣùgbọ́n tó bá mú mi, màá arrest wọn.
Táyà arrest.
Ẹ̀ń fọlọ́pàá mú ìyá rẹ̀ torí nínú ìlú ọ̀dọ̀ wa, the grace yẹn ọkọjá bẹ́ẹ̀.
Ẹ arrest ìyá rẹ̀.
Èmi gan mo sọ bẹ́ẹ̀.
Ẹ no, ó yẹ wọn, àwọn ẹsẹ̀ mi, àwọn lẹ́yìn kọ́kọ́ mú yín. Ẹ mọ àwọn lẹ́yìn kọ́kọ́ mú yín. Ṣé ẹ mọ̀ ẹ kidnap ọmọ ọlọ́mọ sábẹ́ ilé? Ṣé ẹ bóyá ẹ mọ̀ tẹ́lẹ̀ nígbà tó wù ní tẹ́fẹ́fẹ́ ẹ first kó tó gbọ́dọ̀ yín, kò yẹ kẹ́ kọ́kọ́ wá àwọn òbí ẹ lọ pé ẹ wo mi dáadáa o, mo fẹ́ fẹ́ ọmọ yín o, ó sì wà lákàtà mi o. Ẹ ṣe ohun tí ẹ kẹ́ ẹ ṣe tó pé arrest ìyá rẹ̀, ẹni tí ẹ kọ́ arrest tẹ́ fẹ́ arrest èèyàn. Ẹ bá tí mo kẹ́ má sọ̀rọ̀. Tí ìyá rẹ̀ yóò wá wo ìran bó ti yẹ pé ìyá rẹ̀ náà ò ṣe dáadáa. Ẹ mọ Nàìjíríà ṣe rí lóòótọ́, ọmọ yìí ó lè òye rẹ̀ ó lè má gbé gbogbo ohun tó ń ṣe. And then tí tóbìnrin bá ti tó stage, obìnrin tó bá ti ń di 17, 18, 19, tó bá yẹ ti di 15, ẹ mọ̀, ayé ti yí padà nísìnyí. Tó bá yẹ di 15, 7, 16, 17, 18, 19, 20, àgàgà obìnrin tó bá tún ti wá tó tún ní stature tí ìjóbìnrin yẹn ẹsẹ̀ ń dọmọgé bọ̀ yẹn, ń máa gbé wọn fúkẹ́fúkẹ́ ni. Tí wọ́n bá wá rí òbí tí ó tọ́ wọn sọ́nà at that time, wọ́n lè ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹgbọ́n tí ọmọdébìnrin yìí, ẹgbọ́n tó sọ, ẹgbọ́n tó sọ dáadáa. Eléyìí ní ó sì máa jẹ́ ká máa fi sọ fáwọn ìyá wa. Ẹgbọ́n àkọ́kọ́ ni wípé tí ìpínyà bá ti wà láàrin màmá àti bàbá, iṣu àkọ́kọ́ nù. Tí obìnrin bá tún wá mú ọmọ tó ti bàlágà tó jóbìnrin tó mú un dání lọ sí ilé ọkọ míì, ó gbọ́dọ̀ wà extraordinary careful. One, two, ó ní ìyá òun ò sí nílé, ọkùnrin tí ó jẹ́ ọkọ ìyá rẹ̀, òun àti ẹni yẹn ni wọ́n jọ ń gbé. Ẹ̀rí kọ́lọ́n sá máa ṣàánú fún wa. In tó mú bàbá Fìdítì tó wọ́n rí nígbà àkọ́kọ́ tí ojú wọn tí ò kú òun bẹ̀ pé wàá ọmọ rèé, tí wọ́n ṣáà dúró síbẹ̀ pé à ń fi ọ ní by fire by force, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pé tọ́ba sọ̀rọ̀ tó gbọ́, iná ló mú bàbá Mr. Aṣọlá Onígò táwọn náà rí pé ọmọ lórí bí ọ̀lẹ̀ àwẹ̀ yìí. Bẹ́ẹ̀ ọkùnrin ọkọ ìyá rẹ̀ tí ìyá rẹ̀ ti kú òǹlé fúngbà díẹ̀ láti lọ rèé tọ́jú ìyá wọn. Ọkùnrin míì máa temptation máa mẹ́lòmíì pé wow, ọmọ rèé. Wọ́n ní wọ́n á rò lẹ́nu pé nígbà tí èkú sọmọ àwọn, ó dẹ̀ ní rapid grow, ó wá nà á sí wò, ọmọ ò gbọ́. And then àwa òbí, tọmọ wa bá ń sọ bẹ́ẹ̀ fún wa, lóòótọ́ ọmọ mi à máa parọ́ o, ṣùgbọ́n kò yẹ ká máa kó o dànù. At our age tó sọ nǹkan báyẹn, kò yẹ kí a máa kó o dànù 100%. Ó yẹ ká wá mọ ọgbọ́n tá a fi bá a ṣe Tó yẹ pé yes, ọmọ yẹn gan kódà tẹ́ bá fẹ́ sọ pé ó parọ́ ni, ẹ ní jẹ́ ẹ bí wọ́n bá yẹn sọ pé ó parọ́ yẹn, yóò máa dùn ún pé ah, mo sọ pé ọkọ yìí ṣe nǹkan báyìí fún mi, ẹ lè sọ pé mo tún parọ́. Yóò bínú kúrò lọ́dọ̀ pé àyà yìí, no, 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 no. Tẹ́ bá yẹ tún bí ọkọ yín kí ayé wọn pé ah, ọmọ rẹ pa ọmọ mi ni, ó máa wá ah, tó yẹ pé ẹ fẹ́ yé tí ọmọ ẹ wá bínú, ẹ nígbàgbọ́ nu ọkọ yín ju ọmọ yín lọ. Ó wá padà, òun ló torí ẹ̀ padà kó sọ́wọ́. Ẹ gbọ́, ó ní ṣé èjò òun ló ti máa ń lọ ilé ọkọ tọ́ni náà. Ó dẹ̀ wábi tó lè padà forí tí tó padà sùn, tí ó jẹ́ pé yóò ní yóò tó tiẹ̀ survive, tó yá survive, kò dẹ̀ fẹ́ máa sùn ta ló fi kọ́kọ́ wà sọ́dọ̀ bàbá Fìdítì. Ṣùgbọ́n òun ló mọ ntòkàn ṣe, but then kò dẹ̀ síbẹ̀ kọ́lọ́hún kó ṣàánú. Tó wọ́n bá ti bọ́, tó bá ti rí bẹ́ẹ̀, kò ní think right mọ́. Tó fi jẹ́ pé nínú oṣù tó sọ pé òun kò lọ́dọ̀ bàbá Fìdítì náà ni another man tó rí ni wọ́n tún bá a sọ̀rọ̀ nínú oṣù yẹn náà, sọ pé wọ́n tún meet ẹ̀. Kò think right mọ́ bó ṣe wà yìí, kò think right mọ́, kò think right mọ́. Iṣẹ́ kí ló ń ṣe?
Hairdresser.
O ti ní shop? O ní shop. Daddy ẹ̀ ń kọ́ṣẹ́ kí wọ́n ṣe?
Iṣẹ́ farmer náà.
Farmer. Kí ló tẹ gba fóònù lọ́wọ́ ẹ̀?
Fóònù mi lọ́wọ́ ẹ̀.
Nígbà tó kọ́kọ́ dọ́dọ̀ yín, kí ló tẹ gba fóònù lọ́wọ́ ẹ̀?
Irọ́, fóònù mi lọ́wọ́ ẹ̀. Èmi mo fún ní fóònù torí adẹ́tì mò ń lò náà ló ti láì bọ̀. Tẹ́mi bá dẹ̀ ti fẹ́ jáde, màá gba fóònù yẹn lọ́wọ́ rẹ̀ pé mò ń jáde lọ o, torí mi tí lágbára àti ra fóònù tuntun míì fún.
Ṣé fóònù náà ni?
Ìgbà tí ó kọ́kọ́ ń lọ sí ọ̀dọ̀ daddy, fóònù tọ̀dọ̀ tèmi ló wà ní ọwọ́ ẹ̀, mo ra Android phone.
Ẹ̀yin náà ra Android phone fún?
Bẹ́ẹ̀ ni, kó tiẹ̀.
Níbo ló wá wà báyìí?
Fóònù yẹn.
Ó ti wà lọ́wọ́ tí yín?
Fóònù yẹn.
Ok.
So gbogbo pé ó sọ pé kì í ṣe oṣù kẹfà, oṣù kẹfà ni. Gbogbo ìgbà tí mo ní pé kó pe ọ̀gá ẹ̀, pé kó bọ́ọ̀gá ẹ̀ sọ̀rọ̀, gbogbo ẹ̀, gbogbo ìgbà kan fi send kí ló pẹ́ sí níbẹ̀ lórí bíbá yìí, fóònù ẹ̀ lílé. So and then gbogbo nǹkan tí a jọ ń sọ náà gbà yẹn, gbogbo ẹ̀ ló wà lórí ẹ̀. So ìgbà tó wá wálé decently, torí fóònù yẹn ti kọ́kọ́ bàjẹ́ tẹ́lẹ̀, gbígbà pé mo mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀, mo fi lọ sí. So torí pé kí ni bàbá yìí, ìgbà tó wálé ńgbà yẹn, ó sọ pé àwọn ò mọ̀ pé ó sọ wípé pics ẹni tó wà ládùúgbò àwọn, torí pics tèmi lèmi gbé sójú profile fún títí tó fi lọ. Nígbà tó lọ ńgbà yẹn, pics mi mo gbé sójú profile fún. Ó kàn sọ pé ẹni tó wà lọ́rẹ́ àdúgbò àwọn ló ní profile ní tí bàbá yìí sọ pé sọ fáwọn nù gbà. Wọn á pè wọ́n video call, ó ní à adé díẹ̀ fara wọn pé òun dẹ̀ ti mọ̀ náà nù. Àṣẹ tí wọ́n ṣe sì tún bẹ ní inú wọn.
Ok, ẹ má worry. Ṣe rí, òun náà wá ṣe mistake tó pọ̀. O lè sọ pé nítorí pé o nífẹ̀ẹ́ Mr. Fìdítì, kó wá lọ torí ẹ̀ lọ yọ oyún, tó bá tọ́ta rẹ̀ bá kú sẹ́nu ẹ̀ ńkọ́? No, ẹ gbọ́ mi, a sọ pé ó yọ, ó tó sọ pé
Bẹ́ẹ̀ni. Kò tí ẹ̀
ìrìn àjò tó rìn yẹn, gbogbo ohun tó kà pa àwọn ọ̀rẹ́ rẹ ní kó o ṣe, kó o ṣe, kó o ṣeun, tó bá yẹ kó o ṣe lóòótọ́, tó wá padà lọ nítorí pé o sọ pé o fẹ́ fẹ́ wọn mọ́, tó wá lọ padà take step tó take yẹn, tí nǹkan bá padà ṣe ọ̀tá rẹ̀, tọ́tá rẹ̀ bá kú, kí ni gain ẹ̀ bẹ̀? Ẹni téèyàn ò bá fẹ́, tó ò nífẹ̀ẹ́ sí, ó dẹ̀ ti fún ẹ lóyún, ẹ ó bímọ rẹ, ẹ bọ́ ọmọ rẹ ni. Ẹ ṣe sùúrù, wàá bí ọmọ yẹn, because ẹ bó ṣe bí ọmọ ẹni ṣe bẹ́ẹ̀ náà ló ṣe ìlànà náà ṣe fún ọ lóyún báyìí, ó ti padà gbé. Kí ló fẹ́ láṣọ pé yes, ẹni tó sọ pé òpó onífẹ̀ẹ́, ò ní padà sọ pé ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́. Ò bá ti má take wrong step tó take yẹn, ò bá ti má ọmọ yẹn yóò wà láyé, ẹ dẹ̀ máa lo ayé yín lọ. It's not compulsory you marry yourself. Tó bá fẹ́, kò pé kò ẹ̀ ní problem kankan, but for your own sake, ó sọ pé tí àwọn ò dẹ̀ believe pé o ṣe tí ẹ má worry sẹ́, bó ṣe ṣe nísìnyí, àìmọye nǹkan tó máa damage lára rẹ, you don't know, you don't know. Now n táwa ṣe lélẹ̀, kí ló fẹ́ ṣe báyìí? As in, kí ni plan ẹ? Kí ni plan ẹ? Àbó ti lọ́lé ọkọ náà nù?
Mi ti wà lọ́dọ̀ wọn.
O ti lọ́kọ?
Mo ti lọ́kọ torí mi ò níyà, mi ò lóbìí.
Sọ̀rọ̀ sí máìkì ni.
Torí mi ò lóbìí, mo ti wà bẹ́ẹ̀ ni. Mo ká dára.
Ẹ̀yin náà ti níyàwó nù.
Nígbà tí tó bá sá wà lé ńgbà yẹn ní tó wà nílẹ̀ yìí, ńgbà bá jọ yé kálukú.
Sá? Tó bá pẹ́ yín náà lẹ lọ́mọ, ẹ ti níyàwó náà ti yín nù.
Tó bá sì jẹ́ mi kí mo lọ mọ́, kọ́ máa bá wọn lọ.
No, ẹ gbọmọ fọlọmọ ẹ ti padà fẹ́ padà nígbà pé ṣé òun ẹ nífẹ̀ẹ́ rẹ̀ mọ́?
Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ẹ tó bá pẹ́ yín kọ́ lọ lọ́mọ, ẹnu kẹ́ gbọ́mọ fún wọn, kẹ́sì yóò sì lóyún tiyín fún yín, àbí?
Tó bá sì jẹ́ mi náà mo lọ mọ́, kí n máa gbọ́ ọmọ lọ ni.
Ṣé ọkọ mọ́mì yẹn wọ́n sì wà nù Ìbàdàn yìí?
Kì í sí Ìbàdàn, Fìdítì náà dé.
Ìlọkọ mọ́mì rẹ wà? Ìyá rẹ gan kọ́?
Wọ́n ti bọ́ síta.
Wọ́n ṣe dáadáa, ẹ ti yẹ fún mi. Wọ́n ti bọ́ ta, ìyá oníyà wọn sá bọ́ ta nù.
Ìgbà tí ọmọ ń kí kódà àwọn akẹ́kọ̀ọ́ gbọ́ ogun nǹkan tó ń sọ yìí, tí wọ́n bá gbọ́ ogun nǹkan tó ń sọ yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ torí
Pípé irọ́ ni àbí? Wípé ọkọ ìyá rẹ̀ fẹ́ bóun ṣe nǹkan papọ̀ ẹ́?
Sáàdì.
Lẹ́yìn lọ́kọ ìyá rẹ̀ ni.
Irọ́ ọkùnrin ṣe.
Kìí ṣe yín.
Àwọn náà náà wọlé mi.
Ok. Ṣé dájú ẹ náà dẹ̀ gbọ́n gbogbo tó ṣẹlẹ̀ yìí?
Mo padà ṣàlàyé fún daddy mi. Wọ́n ló yẹ kí n Wọ́n ló yẹ kí n sọ fáwọn ìgbà tí issue yẹn ṣẹlẹ̀ gangan ló yẹ kí n sọ fáwọn.
Kí ló wá sọ?
Pé ìgbà tí mò ń sọ fáwọn yóò ti lọ fà. Pé táyà pé bó ṣe ṣẹlẹ̀ mo sọ fáwọn ni pé àwọn bá mọ the steps ní táwọn máa ṣe.
Ṣé ẹ ti gbọ́ ohun tọmọ yìí sọ rí? Ẹ ń gbọ́n ta? Kí ló tẹ lé kó lé nítorí pé ó sọ pé ọkọ yín ó fẹ́ bóun wùwà kọ̀tọ́? Bàbá onígò, ẹ dìde, ẹ jẹ́ kó jókòó. Ẹ jókòó.
Kì í ṣe pé mo lé e kúrò ń ta, mi ì lé Mary kúrò ń ta.
Ẹ lé kúrò ń ta?
Mi ì lé kúrò ń ta, mi ì lé kúrò nínú ilé torí wọn. Lóòótọ́ mo wà pẹ̀lú ẹnìkan tó jẹ́ pé mi pẹ̀lú bàbá rẹ̀ àjọgbé. Torí wọn gangan gan mo fi gba room kan, kó má bàa di pé nítorí ẹni yẹn lóòótọ́ máa ń kanra, kó má bàa di pé wọn àwọn á wọnú ilé wọn lọ disturb ẹ̀. Ń gba room fún wọn ni. Ní last year, bí mo ṣe bímọ tán, mọ́mì mi ṣaláìsí tí mo lọ ilé. Kí n tún lọ ilé, woman kan wà tó jẹ́ pé ìyàwó ẹ̀gbọ́n ọkọ mi ni, àjọ máa ń ṣe dáadáa síra wọn. Mo fi ní kí Mary ó dúró síbẹ̀ kí n fi dé ni mo travel lọ ilé. Bó ṣe wà yẹn, mo fi sẹ́nu sẹ́, tó bá ti school dé ló máa ń lọ síbi iṣẹ́. So kí n tún dé yẹn láti ilé ńgbà mo travel, ó ti gbà yọ̀ǹda.
Níbi iṣẹ́?
Níbi iṣẹ́, ó ti gbà yọ̀ǹda lẹ́yìn mi láì wí kankan fún mi. Gbà tí mo dé wá dé.
Ó ti mọ iṣẹ́ dáadáa.
Ó mọ iṣẹ́. Gbà tí mo wá dé, mo wá gbọ́ pé ọmọ mi ti gbà yọ̀ǹda. Òun gangan alára kò sọ fún mi o. Gbà woman yẹn tí mo ní kó dúró sọ́dọ̀ rẹ̀ yẹn, ó sọ fún mi, gbogbo ẹ̀ ló ń fún mi lórí fóònù. Mo dé, mo pe ọmọ mi, bó lẹ ṣe ṣe, bó lẹ ti rówó, kí lọ̀gá gbà? Kò farabalẹ̀, kò bá mi sàn kankan ló dáa. So èmi wá pé jókòó ń jọ́ kan, mo ní níbo ti gbà yọ̀ǹda yìí, ṣiṣẹ́. Tó o bá ti ṣiṣẹ́ ní tèmi náà bá ní lọ́ẹ́ ọdún tọdún bá parí, torí bó ṣe wà yẹn, mo ní àlẹ́ nìkankan àfọlọ́hún. Tó o bá ṣiṣẹ́ ìparí ọdún, ní tó o bá ní, ní tèmi náà bá ní, ká fi kúra wa, kó o dẹ̀ rárí iṣẹ́, kó o ṣe freedom. Ní tí mo bá sọ nìyẹn. Mary ní òun ò lè ṣiṣẹ́, ọkọ tóun bá ní ló máa ra iṣẹ́ fún àwọn. Mo ní tọkùnrin bá ra iṣẹ́ fún ẹ, tíjà bá wáyé, ibẹ̀ lójú rẹ̀ máa rọ̀ mọ́. Ìwọ gangan ni kó o ṣiṣẹ́ láti ra iṣẹ́ fún ara rẹ̀.
Màmá, torí àkókò,
Ó mo sì.
ẹ jẹ́ Ẹ jẹ́ n bí léèrè báyìí, ṣé Mary làkọ́bí yín?
Rárá o.
Ipò wo ni Mary wà nínú ọmọ tẹ́ bí?
Ìkẹta.
Ìkẹta.
Bẹ́ẹ̀ni.
Ó lábúrò?
Bẹ́ẹ̀ni.
Àbúrò mélòó ló wà lẹ́yìn ẹ̀?
Méjì.
Méjì. A jẹ́ pé gbogbo orí tọ́lọ́ ń ṣe fún yín tún bàbá wọn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ márùn.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ tó wá bímọ fẹ́lòmíì tí ẹ wà lọ́dọ̀ rẹ̀ báyìí. Ok, ìgbà tó sọ fún yín tẹ́ ẹ dé wípé ọkọ yín ó fẹ́ máa bóun wa kò tọ́, ṣé ó ní irọ́ ni Lẹ́ẹ̀ fi sọ pé ń parọ́ tẹ́ fi lé e bọ́ta, àbí kí ló dé? Ṣe ṣèwádìí, ẹ mọ̀ pé irọ́ ló ń pa tẹ́ fi ní ó kò lé?
Ọ̀rọ̀ tó ń sọ yìí kìí ṣe last year, kìí ṣe upper last year, ó ti lé lọ́dún 7 lọ́rọ̀ tí Mary sọ lẹ́nìí. Síbẹ̀ náà lóòótọ́ ńgbà Last year ló kúrò nílé ní oṣù kẹfà ló kúrò lọ́dọ̀ ẹni.
Ìgbà wo ló ti kò lé? Ìgbà wo ló kúrò lọ́dọ̀ mọ́mì rẹ̀?
Ọdún tó lọ ni.
Ọdún tó lọ.
Ọdún tó lọ.
Ìgbà wo ni wọ́n lọ lé lọ ṣe òkú ìyá wọn?
Ìgbà yẹn kì í ṣe òkú náà lọ ṣe ń gbà yẹn.
Oṣù kìíní ni. Oṣù kìíní ni ní last year lọ ilé.
Kì í ṣòkú náà lọ ṣe nígbà tán travel gbà yẹn, wọ́n lọ kí mọ́mì wọn fún ọdún.
Lọ kí mọ́mì wọn nígbà yẹn.
Nígbà tá a fẹ́ ṣe
Ìgbà yẹn náà ni ọkọ wọn yẹn yọjú sí ẹ níbi ọdún 5 sẹ́yìn.
Ìgbà yẹn náà lọkọ wọn yẹn Bẹ́ẹ̀, ìgbà tó dẹ̀ dé, mo dẹ̀ ṣàlàyé fún mi àti ìgbà yẹn mẹ́mi dẹ̀ ti ń change sí mi.
Fine. Wọ́n ní irọ́ ni. Ẹ kí ló tó kú láti gbà yẹn?
Nígbà tí mi níbi tí mo fẹ́ lọ ń gbà yẹn ni.
That means fine, tó bá sọ fún ẹ ní láti, that means ìgbà yẹn bí ọdún 5, tá a bá yọ ọdún 5 kúrò nu ọdún 4 sọdún 5, tá a yọ kúrò nu 19, bí o wà ní 14 or 15 years nígbà yẹn.
Bí 16 nígbà.
Ó wà ní 16, ó wà ní 16 years nígbà yẹn. Fine, ká ló bá wà ní 16 years nígbà yẹn tó sọ fún wọn, tí wọ́n ní irọ́ ni, tí wọ́n bínú, tí wọ́n gbà ẹ́ gbọ́, ó dẹ̀ kúrò lé láti gbà yẹn náà. Kí ló wá lé ẹ kúrò lé ní January last year?
Ìgbà tó yẹ pé wọ́n ṣe máa ń ṣe sí mi, wọ́n yẹ kí n ṣe bí ìyá sí mi, àfi bíi pé wọ́n gbá mi sí ọ̀dọ̀, bẹ́ẹ̀ náà ṣe máa ń ṣe.
Ní 19?
Bí kí n bèrè pé lọ́wọ́ mọ́ mi, kí n sọ pé mèmí mo nídìí nǹkan báyìí, kí wọ́n sọ pé èmi ò ní bàbá ní àbí èmi ò lẹ́ni tó lè fún mi.
Example.
Tó bá ṣẹ̀fẹ̀ fún mi gan, wọ́n kọ́kọ́ sọ fọ́kọ wọn yẹn náà, tọkọ yẹn bá ní mọ̀ fún wọn ò ní fún mi.
Ẹ wo, Mary ń parọ́, ń parọ́ àti ẹ̀ ti parọ́ àti ẹ̀rọ. Ó sọ bí ẹni pé January yìí ló sọ fún ìyá rẹ̀, ìyá rẹ̀ lé ẹ jáde kó ń lé ni. Ó ń parọ́.
Èmi ò parọ́ mọ́kọ wọn, tọkọ wọn sọ ni.
Ẹ ó lè sọ, ó lè sọ, ṣùgbọ́n.
Àtìgbà yẹn náà làwọn dẹ̀dẹ̀ ti change sí mi, wọn ò ṣe bí ìyá. Àwọn náà change sí mi ni, wọn ò ṣe bí ìyá sí mi.
Ọkọ rẹ, first ọkọ rẹ, boyfriend rẹ.
Bẹ́ẹ̀.
Níbo ló ti mọ̀ àkọ́kọ́ tó rí máa yìí?
Fìdítì náà ni.
Ní boyfriend àkọ́kọ́ láàrin ní ọdún, ọmọ ọdún mélòó ní ẹgbàá yẹn?
Ọmọ 16 years ni mi. Kò tọdún tèmi tí mo sọ pé mi ò sùn.
16 years. Tó sọ fún pé ò ṣe mọ́, òun náà ló dẹ̀, òun ló kọ́ rí ẹ obìnrin.
Èmi àti òjò súnmọ́.
Sẹ́ni tó wá kọ́kọ́ súnmọ́ ilé ẹ gbọ́.
Èmi ò bá ní balẹ̀ o.
Orí rẹ ló burú.
Èmi bá ń balẹ̀ gbogbo ọmọ Nàìjíríà o.
Ó ti tó, ẹ má wọrẹ, ẹ má ṣe sórí Mary.
Sá.
Ó ti eléyìí ti ṣẹlẹ̀, eléyìí ti ṣẹlẹ̀, èyí tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn kò sọ pé káyọ̀ parẹ́. Ìwọ ni kó o mọ bó o ṣe fẹ́ tún gbèsè ayé rẹ tó tí ó fi straight padà, tí ó fi straight padà, tó fi straight padà, ẹnu rẹ yí. Well, yàtọ̀ sí ìwà Mary, ṣóbìnrin làwọn ẹ̀gbọ́n ẹ̀ náà?
Wọ́n ní obìnrin kan àtọkùnrin kan tó jẹ́ ẹ̀gbọ́n.
Àwọn náà ti lọlé ọkọ?
Rárá.
Bó la kí làwọn ń ṣe lọ́wọ́?
Wọ́n kálukú ń gbé lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ọkọ kó ṣàánú wa o. Ṣé dáàdi wọn náà wọ́n ti remarry?
No.
Wọn remarry, wọ́n dá wà ní. Nígbà tẹ́ ti bímọ márùn fún wọn, tó yẹ tẹ̀lé ṣe sùúrù pẹ̀lú wọn. Mọ́mí Mary, bàtẹ́ ti bímọ márùn fún bàbá wọn, kò yẹ kẹ́ ẹ tú ìmọ̀ tẹ́ tú fẹ́ bímọ o. Ẹ tún délé ọkọ mi, ẹ tún lọ ń bímọ. Àwọn márùn tó wà nílẹ̀ gan-an, Ọlọ́run ní tọ́mọ o. Ṣé ìyẹn sọ fún ẹni yẹn sọ pé àwọn nídìí ọmọ ni? Kò yẹ kẹ́ ẹ tún lè ìyẹn bá ti bímọ márùn, tọkọ ò bá ti wáyé pé gbogbo ẹ ṣáàjọ tó títí tí ẹ gbọ́ kò gbà, tẹ́ bá jọ lọ, àwọn ọmọ ti tó lọ́kọ. Ọmọ márùn ó ti tó lọ́kọ, ó ti tó lọ́kọ. Tẹ́ bá jọ ń gbé àtàwọn ọmọ yín, at least ẹ tiẹ̀ rí àwọn nǹkan kan pẹ̀lú wọn, ẹ lè máa kọ́ wọn sáwọn ọ̀nà kan, àwọn ọ̀nà kan, àwọn ọ̀nà kan. Kò sí bí ẹ bá ọkùnrin kan pẹ̀lú wọn, ẹ lè mójútó wọn. Tó bá pè yẹn fẹ́ mójútó ọmọ ẹ lóòótọ́, ẹ mójútó wọn. Ọkùnrin má kò tí tó, kò tí ì yá o, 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 kò tí ì yá o. Ṣùgbọ́n ẹ̀yin náà tẹ́ ti délé ọkọ mi, tẹ́ ẹ̀yin náà ti bímọ, ẹ̀yin náà ẹ máa mójútó ọmọ yín, ẹ̀yin sábíamọ́ àwọn ọmọ yín náà, òun náà máa bì kan yóò máa sábíamọ́. Ní tí ó ṣẹlẹ̀ báyìí, òkú ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Now, dáàdi ẹ̀ ńkọ́?
Wọ́n wà lọ́dọ̀ wọn.
Wọ́n wà ní Ọmí.
Ọ̀nà mi lọ́dọ̀ wọn.
Ní Ìdó.
Ká tó dọ́mí. Bẹ́ẹ̀, àkọjá sí sálẹ̀ jẹ.
Bàbá Fìdítì, wọ́n ń gbé Fìdítì, ẹ̀yin náà ń gbé Fìdítì. Ok, ah. Ibi tí ìyá rẹ̀ ń gbé, ibẹ̀ ni ẹ̀yin ń gbé. Ibẹ̀ lẹ ti mọ̀ ẹ náà. Ìlú tí ìyá rẹ̀ ń gbé lẹ́yìn ń gbé. Ìlú tí bàbá rẹ̀ ń gbé, òun ni Mr. Ṣọlá náà ń gbé.
Bẹ́ẹ̀.
Ah. Wàhálà, wàhálà sí wàhálà wa. Ọlọ́run ṣàánú. Ṣe rí, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ àtẹ̀wọ́kọ́ mọ ẹni tó lọ́mọ. Tá a bá ti mẹ́ni tó lọ́mọ nínú àwọn méjèèjì, á wàá pe bàbá rẹ̀ gangan, yóò jókòó. Á pe ìyá rẹ̀, yóò jókòó, tó fi mọ́ àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà. Yóò wá jẹ́ family matter. Wọ́n lè jọ ọmọ àwọn ọmọ yìí tó táwọn méjì bá jọ fẹ́ra wọn mọ́, no problem. Kí ni way out? Ọmọ tí ò tí ṣé ẹ̀yin ti ní plan pé ẹ ra irinṣẹ́ fún bàbá onígòmù ń bí o, wọ́n lẹ̀ ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí a bá tiẹ̀ ọkọ mẹ́ni tó lọ́mọ,
Àwa ti ra irinṣẹ́.
Ẹ̀yin tó ti ra irinṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ń bọ́ wá ní irinṣẹ́ tí ń tẹ̀yìn wá wa?
Irinṣẹ́ ń bẹ ní.
Ó wà nílé.
Bẹ́ẹ̀ pé kó lọ bèrè nǹkan freedom náà ni pé nǹkan bá fẹ́ fi hàn lọ.
Ẹ má worry. Ok, fine. Bàbá Fìdítì, wọ́n làwọn ti ra irinṣẹ́ lẹ̀. Bàbá Ìṣọ̀lá Onígò, wọ́n làwọn máa ra irinṣẹ́. Àwọn promise ẹ̀kọ́ àwọn máa ra irinṣẹ́. Ṣùgbọ́n jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ mọ ẹni tó lọ́mọ. Tá bá ti mọ ẹni tó lọ́mọ, ẹnì kejì tí ò lọ́mọ, ká fàyọ kó nu case, ká wá pe àwọn parent ẹ̀, bàbá àti ìyá rẹ̀, wọ́n ó jókòó báyìí, àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà ó jókòó, family wọn ó jókòó, then we move ahead, ká lè tẹ̀síwájú lórí ẹ̀, torí pé ayé wọn ó wà very very important, ó wà very very important. Wọ́n sì pọ̀ lọ bẹ́ẹ̀. Àwọn tó wà nílé tán ìgbọ́ wa náà, ọ̀rọ̀ náà la fi ń ṣàríkọ́gbọ́n o. Gbogbo ẹ̀yin òbí tí ẹ̀yin àti ọkọ àbí ọkọ tí àti ìyàwó tí ẹ ti jọ pínyà, ẹ jọ̀ọ́, ayé àwọn ọmọ yẹn ó ṣe pàtàkì. Ayé àwọn ọmọ yẹn ó ṣe pàtàkì. Ẹ gbé ìbínú tí méjèèjì yẹn, ẹ gbé ìtìgbẹ́sẹ̀gbẹ̀ kan. Ṣé ìbínú àwọn méjèèjì yẹn ló ń kọ́ àwọn ọmọ báyìí, ló ń kọ́ àwọn ọmọ yìí? Àfọlọ́ǹbẹ̀ yín, àfọlọ́ǹbẹ̀ yín, àfọlọ́ǹbẹ̀ yín. Ṣé bó mọ̀ pé àwọn ti ra irinṣẹ́ fún ẹ?
Èmi ò rí irinṣẹ́ tó rà, èmi ò rí.
Kò ní ìdí kìíní. Ṣé bó fẹ́ ṣiṣẹ́?
Bẹ́ẹ̀.
Àbó fẹ́ ṣiṣẹ́?
Mo fẹ́ ṣe.
Ìwọ náà sì sọ́ra, máa wù máa ẹwà yẹn at your age, tí ìgbà tí mọ́mí rẹ wà bí rẹ náà, ó ṣeé ṣe kí wọ́n rẹwà jù ẹ lọ. Bí wọ́n bá ṣe ń dàgbà sí i, ẹwà yẹn yóò máa fade ni. Gbogbo tí wọ́n bá fi ẹwà rẹ̀ ṣe ní kéke, nígbà bá dàgbà, yóò bá rẹ̀ ń bẹ̀. Má jẹ́ kí ẹgbọ́n tí bàbá onígò sọ pé ọmọ bí ọ̀lẹ̀lẹ̀ ló bú ẹ̀rín, ló rẹ́rìn ohun bẹ́ẹ̀. Tọkùnrin bá ń sọ pé nǹkan ẹ̀ wọ́n ló rẹwà jù ń gbé ayé kíní kan, just use your brain. Má jẹ́ kó fi ó rẹwà wọlé gbin ìwọ kíní kan, má jẹ́ kó sí obìnrin lọ́pọlọ, wọ́n máa gba tọwọ́ ẹ̀ lọ, please. Àwọn tó jẹ́ ń gbọ́ mi náà wà nílé bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ó ṣàánú fún gbogbo wa. Ẹ jẹ́ kí a nìṣó ń ta ká wá sọ̀rọ̀ bí a ṣe lọ ṣe DNA test, ká dẹ̀ move ahead. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ ṣeun, ẹ dìde.
It's alright. Ẹ rí gbogbo ẹnu tán látàtàárọ̀, ẹ̀yin gan kù jókòó. Ẹ rí pé eléyìí ní agbára. Agídìgbò yóò kúkú bá mi dá fún yín. And the credit of that video goes to Agidigbo. Àwọn náà handle case yẹn, and Mọ́gàjí Ìdòwú, àwọn náà ṣe agbátẹrù. Ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà tí bàbá mi ti declare ara wọn as wípé àwọn lọ fún governor 2027, ẹ ti understand, ó ní ojú àwọn ètò tán lè máa ṣe lórí pé program mọ́, because wọn lè kàn sádédé máa jáde anyhow. Ìdí nìyẹn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn program yẹn, Mọ́gàjí Ìdòwú, àwọn náà máa handle ọ̀pọ̀lọpọ̀ àwọn program yẹn báyìí. Mo dẹ̀ really appreciate wọn because wọ́n handle case yẹn náà dáadáa. Ẹ rí i pé Alhaji ti rọmọ filẹ̀, Alhaji ti rílé filẹ̀, ẹ ti understand. So ẹ já wa lọ sínú case yẹn gangan. Ẹ̀yin òbí, ẹ bá mi share fídíò yìí dáadáa. Tẹ́ ẹ bá rí, ẹ máa rí i pé Mary, nígbà tí Mary bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀, wọ́n kọ́ wò pé irú ọmọ ilé, irú ọmọ wo lélẹ̀, ọmọ 19 years old. Number one, tẹ́ bá wo oyún tí Mary sọ pé òun kọ́kọ́ nìyẹn, Mary lóyún yẹn nígbà tó sì wà under 18 years. Kí ló wá lead Mary sí gbogbo rádaràda yẹn? Ó jẹ́ kó yé wa pé ìyá òun ló fà á, ìyá òun nìyá òsì. Kò tí yé yín báwo ni ìyá ẹ̀ ṣe jẹ́ ìyá òsì. Ó ní pé ìyá òun ti kọ bàbá òun sílẹ̀. That is number one lesson tí mo fẹ́ kọ́kọ́ fẹ́ jẹ́ ká kọ́kọ́ learn, because torí pé mo fẹ́ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì nínú fídíò yìí ló jẹ́ kí n mú wá fún wa. Ẹ rí i pé mo ti post Kọ́kọ́rọ́ Alátẹ tipẹ́, ṣùgbọ́n nígbà mo gbọ́rọ̀ yìí, ẹ dẹ̀ mọ̀ pé mo ti emphasize lórí ẹ̀yin òbí, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Ẹ rí i pé òun náà ni mo sọ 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 nígbà tí Destiny Wípé lack of parenting ó wà lára tó affect ọmọ yẹn deeply. Tó bá ti di pé ìyá bá ń lọ lọ́tọ̀, tí bàbá ń lọ lọ́tọ̀, wàhálà ti dé bá ayé àwọn ọmọ yẹn. Ẹ máa rí pé nígbà tí táwọn kan bẹ̀rẹ̀ sí ní drag Aláàjì lórí case kan tálájì àǹdùgbà yẹn, tó sọ pé ẹ so yẹ kan ṣe báyẹn, so yẹ tálájì ń sọ pé ha, àwọn làwọn ọmọ táwọn ń rí, àwọn làwọn ọmọ táwọn ń sọ, because tóbi bá ti lè pín yà báyìí, wàhálà ti dé. Àwọn ọmọ yẹn ní ọ̀fọ̀ ibẹ̀ náà fi máa ń sọ pé ibi tẹ̀rín méjì bá ti jà, koríko rẹ̀ ló máa ń fara gbà. Àwọn ọmọ yẹn gangan ni koríko. Ìyá lọ lọ́tọ̀, bàbá lọ lọ́tọ̀, bọ́ kí ló wá ṣẹlẹ̀? Ọmọ ń lọ gbé lọ́dọ̀ ìyá rẹ̀ àti pé obìnrin ni, wípé kó máa lọ gbé lọ́dọ̀ bàbá. Ẹ mọ̀ pé báyé ṣe dà náà ló ṣe sọ gbogbo ẹ̀dí dáadáa tí ò jẹ́ kó yéèyàn mọ́. So báyé ṣe dà, ó wá wò pé kó ń lọ ọmọ gbé lọ́dọ̀ ìyá òun, so called mother, bọ̀ ìyá ti lọ remarry níbòmíì. Ọkọ tíyá wa fẹ́, ó wá ń fokó lọ Mary. Mary wá wò pé, ah, irú náà rádaràda wo lélẹ̀? Mind you, ọ̀rọ̀ tí à ń sọ yẹn is more than 7 years according to tí ìyá yẹn sọ later sọ, but kò deny rẹ̀. Ha, ẹ̀yin tèmi, ẹ bá mi share fídíò yìí, ojú òní tì í. Ìyá yẹn ò deny rẹ̀ pé Mary wá sọ fóun nígbà yẹn pé ọkọ tó ń fẹ́, tó bí ọmọ fún, tó lọ, ọkọ tó lọ remarry fẹ́, tó bí ọmọ fún, ó ń fi okó lọ Mary. Ó ní bọ̀ ó ti lé ní 7 years. Mary, how old are you? 19 years. Wọ́n á ní minus 7 years tí ìyá yẹn ń sọ, remain 12 years. So ọmọ 12 years old ni bàbá òsì yẹn ló ń fi okó lọ. Ọmọ 12 years old, ọmọ ọdún 12. Ha, ìdí nìyẹn tí mo sọ pé máa analyse fídíò yìí fún yín dáadáa tí ó yé yín tẹ́lẹ̀ understand ibi táyé bàjẹ́ dé, ayé di rúdurùdu dé, ibi táyé ti di rádaràda dé. Ẹ lè understand yẹn dáadáa. Ọkọ ìyá, as in ọkọ ìyá Mary, ó ń fi okó lọ Mary nígbà tó sì wà ní 12 years old, according to ti ìyá Mary sọ. Ipò tí ọ̀rọ̀ yẹn kò ń sọ̀rọ̀ ìsìn. So wọn wá believe Mary, ìyá rẹ̀ kò wá believe ẹ̀ ìdá pé Mọ́gàjì sọ pé ó ń parọ́ àbí kò parọ́. A sáà mọ̀ pé n ta kọ́kọ́ confirm bẹ́ẹ̀ yẹn ni pé, ta kọ́kọ́ fìdí ẹ̀ lọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn ni pé ìyá yẹn ò deny pé Mary ò wá bọ̀ òun, wípé bàbá yẹn, eléyìí tó jẹ́ ọkọ ìyá Mary, ipò fi okó lọ. Ìyá Mary ò deny rẹ̀. So n ta kọ́kọ́ establish nínú case yìí nìyẹn. Ó wá jẹ́ pé pẹ́ o, kò pẹ́ o, Mary ń jẹ́ kó yé wa pé wọ́n wá fi ń react sóhun tó wọ́n á wò pé ṣé ìyá ìgàn sóhun gangan ló bí òun àbúgbà òun sìn, because kí ni, kò fẹ́ ṣe ọkọ ẹ̀, ṣùgbọ́n ó ń fi life àwọn ọmọ ẹ̀, ó fi ń tàfàlà. Ibi tó yẹ kẹ́yìn òbí, ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, ojú òní tì. Ẹ jẹ́ kọ́pọ̀lọpọ̀ kẹ́kọ̀ọ́ ńbẹ̀, torí pé kí ni, wọ́n ti bà yé àwọn ọmọ yìí jẹ́, tó fi wá fi di pé ọmọ under 18 years, because kó tó di pé yóò ní oyún fún ẹ babaláwo, yóò ti kọ́kọ́, as in, kò ń ṣe éèjì yẹn ló máa wà nígbà tí ó fi kọ́kọ́ wọlé ẹ máa yìí. Ẹ wá sọ ayé ọmọ yẹn di rádaràda, ẹ wá sọ di rúdurùdu. Àṣà àwọn bàbá ilé yìí náà, ẹ bàbá onígò àbí kíní jẹ́, èèyàn sọ fún ẹ pé òun sẹ́yìn ẹnìkan, ẹ ṣe test, ẹ ṣe anything bó. Ẹ já wá predict, ẹ já wá wo bó ṣe ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn: April, May, June, July, August, September, October, November, December, January, oṣù kẹsàn-án, wípé bọ̀bọ̀ yẹn ló máa ní oyún yẹn. Anyway, ẹ jẹ́ ká ṣe DNA test, ká wo ibi tí fíìmù yẹn ti wá bọ̀. Òbí ló da ọ àìní òbí tó ká tòtò, òun ló da yé ọmọ yẹn rú. Òun náà wá sọ ní pé so yẹ kí ṣerú òun ló yẹ kó wà nílé ọkọ. That is true, that is the fact. 19 years old, mo ṣẹ̀ṣẹ̀ kúrò ní secondary school gbà yẹn. Ọmọ tó jẹ́ pé education rẹ̀ bá sì fast gan, yẹ kó sì wà ní university level tàbí kó máa kó admission ẹ ní 19 years old. Ọmọ 19 years old, ẹ wá da gbogbo ẹ̀rù, ẹ wá bà yé ọmọ ọlọ́mọ jẹ́. Ah, ẹ wo kí ní nǹkan máa ń ká mi lára ni, ó máa ń dùn mí. Ẹ bá mi share fídíò yẹn dáadáa, ojú òní ti gbogbo yín. Thank you very much.